Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ẹ wò fìlà ọtọ, gèlè ọtọ, fìlà, gbogbo ẹ ti wà. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo program náà. Ẹ àwa ṣe kiri, àwa polówó ọjà. Yes, àwa polówó. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí ìṣe wa, wa ò búyọ o, à sọ̀rọ̀ sí yọ̀ o. Jẹ́jẹ́ lọ́mọ Èkó wa máa lọ lórí ìkànnì aláyọ̀ títí wa yìí. Jẹ́jẹ́ ni, jẹ́jẹ́ ni. Ẹ̀kọ́ làwa mi kọ́, ẹ̀kọ́ ni mo mi kẹ́kọ̀ọ́ ni. Àníbi jù bẹ́ẹ̀ lọ. Ẹja ìsáré jọ débẹ̀. Lẹ́yìn ẹ̀ máa wá display àwọn ọjà fún yín lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Àwọn turban tó mú yes tó gbàsíkè, máa wá display wọn fún yín.
Ni wọ́n wà bẹ́ẹ̀. Before then, a lot of people have come to use their time. Do you understand me? And that's why when it is anybody's time, don't try to ruin their time. I don't ruin anybody's life o. If I come for you, if I talk about you, you have been coming for me. Maybe you are pretending, you are trying to hide and trouble me. I make sure I can call your name and call you out. Okay? So I was telling you a story. Anyway, the girl has gone o. Ó ti lọ ṣá, ó ti lọ, adúpẹ́ fọlọ́run. So ìgbà tó ń lọ lánàá, ó wá ní wọ́n sọ fún àwọn tó ń coach ẹ̀, those who are telling him, I mean telling her to do to that, those who are coaching her told her to open the gate inú ṣọ́ọ̀bù yẹn pé kó ṣí sílẹ̀. Ó wá ní, mo wá ní òkè, mo sọ fún àwọn tí wọ́n ń ba bẹ̀bẹ̀ tán dẹ̀ wà in charge of me. I make sure I never take any law to my hand because I know that wọ́n fẹ́ lò láti like àwọn kan lò ó, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́. So ó ń gbẹnusọ fáwọn èèyàn yẹn. Gbogbo ẹnikẹ́ni tí ọmọ yẹn ń gbẹnusọ fún láti máa ṣe ìpè fún èmi àbọ̀mọ̀ mi, gbogbo yín, ọmọ yín máa gbèpè, ilé yín máa gbèpè, ọmọ náà fúnra rẹ̀ máa gbèpè. I will play the cause for you now láti gbọ́. I will play it for you. So I made sure I waited patiently. On the 15 ló yẹ kó ti lọ, but you know, wọ́n bẹ̀ mí náà di on the 15 yẹn ni, because n bá lọ sí Lagos State tí ò sanwó fún mi, tó bá yẹ pé mo lọ sí court tí mo lọ ìjẹ́ tẹ owó tí ò jẹ́ tó jẹ gan á san, tó ti yé bẹ́ẹ̀ yẹn, tó bá dẹ̀ tó bá nǹkan jẹ́, but wọ́n ṣà sọ because some people actually they are using them, okay, and they are mo rí ẹ̀ mo ṣá. Anyway, ó ti lọ. Ìgbà tó wá fẹ́ lọ lánàá yẹn, ó ṣí ilẹ̀kùn ṣọ́ọ̀bù yẹn sílẹ̀. Kó tó ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù yẹn sílẹ̀, ṣé mo pé mo fi ṣọ́ọ̀bù kan wọ̀nyí ní opposite mi, àwọn èèyàn tó máa ń jókòó síbẹ̀, ọmọ tó ní ṣọ́ọ̀bù yẹn náà wà ní àwọn tí mo mú lọ station nígbà yẹn, tí mo sọ pé wọ́n máa ń jókòó síbẹ̀ láti disturb ilé mi. Ṣó ti yé yín mẹ́yẹn pé lára àwọn tó wà ń bẹ̀, wọ́n ń sọ̀kò, wọ́n dẹ̀ ṣe oríṣiríṣi pẹ̀lú ilé mi nígbà yẹn. So inú ṣọ́ọ̀bù yẹn, my spirit just said, go and open the gate and check this girl again, maybe ó ti ń pack ẹrù ẹ̀, because 12 ni wọ́n dá mi pé ó máa wá lánàá. Gbà tó di 12 tí mi ò rí wọn, mo pe àwọn tí wọ́n tó wà in charge of it. Wọ́n ṣàsọ fún mi pé òkè o, tó kí n ní sùúrù fún wọn pé ó máa kó lé níṣà. Gbà tó ṣàdí time kan tí mo wá rí pé ó di 3 o'clock, 3:30, mo tún lọ wo bẹ̀, mi ò tí rí mọ́tò. Gbà tí máa wọlé, tí mo rí pé òkè o, kí n tiẹ̀ wo bóyá wọ́n ti palẹ̀ ẹrù mọ́, mo rí pé ó kó àwọn ìgò ẹ̀ síta, ìgò Coke tó ń ta oko síta. So mo wá ní òkè, bí mo ṣe yọjú wo inú ṣọ́ọ̀bù yẹn, torí àwọn màmá yẹn náà ẹ̀ tó wà ní ṣáàjì, wọ́n sọ pé kí n lọ wò ó bóyá mo dẹ̀ lọ yọjú wo inú ṣọ́ọ̀bù yẹn. Mo wá rí lára àwọn ọmọ tó máa ń, àwọn ọmọ cult tó máa ń jókòó sí opposite yẹn, àwọn ọmọ cultism tó máa ń jókòó sí opposite yẹn, mo kàn rí kan tó jáde látinú ṣọ́ọ̀bù yẹn ni. So ó fi iṣẹ́ mọ̀ pé lẹ̀kùn jáde sí yàrá, ó jáde sí ẹnu compound mi láti ẹnu gate. Ẹ máa gbọ́ o, láti inú gate yẹn, lẹ̀kùn yẹn, lẹ̀kùn jáde nínú ṣọ́ọ̀bù sínú compound, ṣe ti understand? So mo kàn rí pé ọmọ yẹn ó ń bá boy yẹn sọ̀rọ̀ lọ́wọ́ ìyẹn, first born ẹ̀, first born òsínwó ọmọ gate ìyàwó terrorist tí Ọlọ́run ti bá mi ṣí wọnú gbó yẹn tó ti ṣe lọ. Mo rí pé boy tó jẹ́ lára àwọn cultism tó máa ń jókòó sí, tó máa ń jókòó 24 hours, tó máa ń jókòó sílé ọtí mẹ́yẹn, mo rí pé ìkan nínú wọn wọ ṣọ́ọ̀bù yẹn, but èmi ò mọ̀ tẹ́lẹ̀. Mo kàn ní kémi lọ, màmá lára àwọn tó wà ní ìṣáàjì case ẹ̀ sọ pé kí n lọ wo ibẹ̀ bóyá ó ti gbé mọ́tò tèmi á wo bẹ̀ níṣẹ́ wọ bẹ̀ bá. Mo kàn rí pé boy yẹn ó wá ń bá first born girl yẹn, ó ń bá sọ̀rọ̀. First born girl yẹn náà kò tí dàgbà pọ̀, kò tí lè ju bí i 13 or 14, but tí ó bá rọmọ yẹn, ó máa ṣe irun ojú báyìí tó gùn ṣabala ni. Ìyá ò dẹ̀ rí wọn rí. Good, you see this Nigeria, eh? Mo wá rí pé boy yẹn, wọ́n jọ ń discuss nínú shop, wọ́n jọ ń discuss. So ìgbà tó wá fẹ́ lọ, ṣó ti yé yín, ó yẹ kó ti ṣọ́ọ̀bù fún mi kọ́kọ́rọ́ wá, lòun ní kọ́kọ́rọ́ o, pé ọjọ́ tó máa gbé ṣọ́ọ̀bù fóun pé kò sí kí n bẹ̀ ṣé no be juju be that? Ṣé wọ́n máa ṣílẹ̀kùn géètì kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù sílẹ̀ tí ó link mọ́ inú compound? Ṣé wọ́n máa ṣílẹ̀? Ó ti yẹ yín, kò wọ́n sílẹ̀. So systematically, ó ń sọ fún àwọn ọmọ court tó wà lọ́pọ̀sìtì yẹn, wọ́n máa ṣí bẹ̀ yẹn lẹ̀ o. So inú ilẹ̀kùn bẹ̀ yẹn kẹ̀dẹ̀rẹ̀, òun náà ti bàjẹ́, kò ní ṣe é. Ẹ wọ́n kàn máa ṣí ẹyọ kan tó link sí bíbá yẹn, wọ́n ti ba lẹ̀kùn yẹn jẹ́. So àwọn akànṣí ni òun ló ṣe ṣí géètì lẹ̀, tó dẹ̀ ṣí géètì àtẹnu ọ̀nà lẹ̀kùn náà ló ṣí gbogbo ẹ̀ sílẹ̀. Ṣó ti yẹ yín? Àwọn yẹn wá sọ fún pé, wá sọ pé òun lòún ní kí o, pé òun ò lè fi kọ́kọ́rọ́ lẹ̀ o. Wọ́n wá wò. Meanwhile, wọ́n jẹ́ kó pé 6 o'clock ẹ̀, ó kù 5 minutes to 6 ló kúrò, 5 minutes to 6 already that time. Èmi tó bá ti di 7, mo máa ti wọlé mi. Mo wá pé ọ̀kadà tí máa rán níṣẹ́, lára ọ̀kadà tí máa rán níṣẹ́, pé mo wá pé ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré kó bá mi ra nǹkan kan. Ó nílẹ̀ ti ṣú. Meanwhile, ilẹ̀ ò tí ṣú. Kọ́ ẹ̀ lè mọ gbogbo ẹni tó ń fún wọn lọ́wọ́. K1 ló ń ṣe gbogbo òṣì yẹn, K1 ní.
K1 ló ń ṣòṣì, K1 ni ó ṣe ìkà. K1 wàá jẹ iṣẹ́ owó ẹ̀ wà láìtàláì. Ọlọ́run Elédùmarè ń gbọ́, kọ́lọ́run bá wa lọ́rẹ̀ mi bàbá wa President Bola Ahmed Tinubu. Tí ìbá jẹ́ ọlá President Bola Ahmed Tinubu tó ń jẹ, wàá mọ̀ pé ní orílẹ̀-èdè yìí, everybody ti wọ́n ti hate ẹ, everybody wọ́n mọ ìkà tó ń ṣe, everybody gan fẹ́ retaliate fún àwọn iṣẹ́ burúkú tó ti ṣe fún àwọn ọmọ wọn ni, fún àwọn èèyàn ni, fún àwọn anybody ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹlòmíín rẹ́rìn sí ẹ, orin ẹni wọ́n like ìwọ fúnra rẹ, they hate you with passion. Kì í ṣe pé wọ́n dédé hate ẹ o, fún àwọn ìkà àti gbogbo ẹ̀yin tẹ́ bá ṣàwà nídìí ọ̀rọ̀ tẹ́ ń ṣe ìkà. Now wọ́n wá ní wọ́n wá sọ fún pé ó mà lóun ò ní fi kọ́kọ́rọ́ lẹ̀, pé ẹ̀wọ̀n àwọn náà wá sọ fún pé sọ pé lóun ò ní fi kọ́kọ́rọ́ lẹ̀ lẹ́sẹ̀ mọ̀nà kó ṣàtì ẹ̀ lọ. Tó bá ti lọ ṣẹ́ kọ́kọ́rọ́ tó máa tún ṣẹ́kù. Ọlọ́run dẹ̀ bá mi ṣe nǹkan kan. I always get key extra. Yes, nínú ilé mo ní extra key. Ṣé ti eyín? Mo ní extra key lẹ́yìn tí mo ti gate, mo ní extra key. Even gbàngbà tí mo fẹ́ ṣí gate mi lánàá tí kan ti rust, mo fi mí sí. Ṣé ti eyín mẹ́yẹn? So gbà tó ṣàṣọ̀rọ̀ yẹn, but kì í ṣe one key ni máa need. I will need about three to four key níbẹ̀ yẹn. Mo máa need about three to four key láti fi ti gbogbo ti gate yẹn. Máa need méjì, ti body ẹnu ọ̀nà gangan máa need méjì, so I will need four at least. Èèyàn bá fi keys àtà ìfi mẹ́ta sí. Ó wá ṣí gate yẹn lẹ̀, ó dẹ̀ tún ṣí entrance shop gangan lẹ̀. Ẹ jẹ́ torí Ọlọ́run, ṣó possible kan ṣí shop yẹn sílẹ̀ kó má níjọ́ tó fẹ́ gbà á? Bọ́ nítorí pé they want ẹmọṣẹ́ tó fẹ́ ṣe rí irú generator tó wà ní company, wọ́n fẹ́ kí wọ́n jí gbé. Bẹ́ẹ̀ ni mo ti notice ẹ̀ láti ọjọ́ tí ọmọ yẹn ti wà ní shop. Tó bá di ní alẹ́, kílẹ̀ tó mọ, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ sí ẹnu gate mi. Definitely somebody, bóyá èèyàn máa, bóyá ń fi èèyàn lẹ̀ sínú ṣọ́ọ̀bù ni o, bóyá wọ́n fi èèyàn kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù ni o, bóyá bàbá ṣe máa ń wà nílé tó máa ń pẹ́ kó tó lọ. Ìgbà míì 10 o'clock ó máa wà ń bẹ̀ yẹn. Má tẹ̀ máa wò pé kí lọmọdé yìí ń ṣe ní ṣọ́ọ̀bù, ṣé kò nílé ni? Because tó bá lọ sí ṣọ́ọ̀bù látàrọ̀, kí lè ṣe pé ó ń ṣiṣẹ́. Àwọn saloon tó ní ṣọ́ọ̀bù tó dẹ̀ tún ní iná, wọ́n wà níbẹ̀ yẹn, tó tún mọ̀rún ṣe dáadáa gan, wọ́n wà níbẹ̀. Kí ló máa ń ṣe? Ìgbà míì lójoojúmọ́ báyìí, máa bá generator mi, wọ́n á ti fẹ́ dismantle ẹ̀. Máa ṣáà rí nǹkan kan tó tọ́ ni, kì í ṣe rọ́, kò ń ṣe rọ́. But mo ṣáà sọ pé mo ṣáà ní sùúrù, pé ní sùúrù tó lọ́jọ́ ni. Generator yẹn, owó ni mo rà o, but ìtàn bàjẹ́ nínú ilé tó deliberately ní kó máa bàjẹ́, ó tún jí generator lọ. So ìyẹn ló fi gbé kan ní ara àwọn ọmọ tó wà ní opposite yẹn. But Ọlọ́run tú àṣírí yẹn fún mi lánàá. Bí mo ṣe, mo kàn ní kí n bọ́ọ̀tà kí n lọ wò ni, mo kàn bá ọmọ yẹn nínú ṣọ́ọ̀bù àti ìkan nínú àwọn cultism tó máa ń jókòó sí ilé ọtí tí mo ti mú ẹni tó ní ṣọ́ọ̀bù yẹn wá níjọ́ náà. Mo kàn ní kó wọnú, ó jáde láti bẹ̀ yẹn. Gbà tó ń wá lọ, ó wá sí gate lẹ̀, ó wá ní kò sí kọ́kọ́rọ́ lọ́wọ́, pé wọn ò fi kò sí kọ́kọ́rọ́ ń bẹ̀ lọ́jọ́ tó ń dé. Ẹ gbọ́, ẹ ti gbọ́ ibi tí àwọn ilé tó ti bẹ́ẹ̀ wó tán gan tí wọ́n ní ṣọ́ọ̀bù, gbogbo ṣọ́ọ̀bù yẹn ni wọ́n ti pa. Ṣó ti yé yín? Kó wá di talkless of ilé ṣọ́ọ̀bù tí mo ṣe tó yẹ pé gbogbo ara ẹ̀ ògiri ẹ̀ máa fi wọ̀nyí tó bá ti yá kẹ́ ẹ lè wò. Ṣọ́ọ̀bù tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn ní àdúgbò yìí, kó lọ mú jáde. Ṣó ti yé yín? Ṣọ́ọ̀bù tí wọ́n bá ṣe bí mo ṣe ṣe bẹ̀ yẹn, kó lọ mú jáde bẹ̀ yẹn. Dẹ́sẹ̀ kó ti lò ó bàjẹ́. Ó ti yé yín? So ó wá ṣí ṣọ́ọ̀bù yẹn lẹ̀. Mo wá pe ẹni tó lè bá mi ra key, ó lóun ò lè lọ wọn sí, ilẹ̀ ti ṣú. Ta ni mo fẹ́ pé o? Ẹni tí mo pè, wọn ò gbé call. Mo wá pe ẹnìkan ṣá, mo wá sọ pé mo sáré nídìí key. Ìwọ tí mo pè lánàá yẹn, kò ní bàjẹ́ fún ẹ lágbára Kristi. Ìwọ náà oníṣọ́ọ̀bù dẹ̀ máa ń ṣiṣẹ́ ajé lágbára Ọlọ́run ẹlẹ́dàá ayé àti ọ̀run tó dá ayé àti ọ̀run, ò ní kàgbákò. Bẹ́ẹ̀ ni èyí tí mo wí lónìí, Ọlọ́run ò ní jẹ́ kí àdúrà náà kó dègún lórí ẹ̀ lágbára Kristi, because Ọlọ́run ò ní jẹ́ òṣèmí, Ọlọ́run ò ní jẹ́ kí Ọlọ́run yí àdúrà náà padà ségun, because ẹnikẹ́ni tí ń bá gbàdúrà fún, tó wá wò pé bóyá mo gbàdúrà fóun, tó wá fẹ́ máa lò láti ṣiṣẹ́ ibi nínú ayé mi, àdúrà yẹn máa ń padà di ègún lórí wọn ni. Torúkọ Jésù mo gbàdúrà. Ìwọ tó ràn mí lọ́wọ́ lánàá yẹn, mo sanwó mi ni o, ṣùgbọ́n mo pè é, ó dẹ̀ dáhùn pé ilẹ̀ ti fẹ́ ṣú. After 6 to 7 ni mo ń wáyàn, bó mo ti lè rí kọ́kọ́rọ́ o, bó mo ti lè rí kọ́kọ́rọ́ báyìí o, bó mo ti lè rí kọ́kọ́rọ́ o. Wọ́n dẹ̀ sáré lọ bá mi ra kọ́kọ́rọ́ yẹn. Mo wá sáré send owó sí account ẹni yẹn, ó wá sáré lọ bá mi ra kọ́kọ́rọ́ yẹn, ó dẹ̀ kó fáwọn ọmọ pé kán bá mi kó wá. Ìwọ yẹn, Ọlọ́run ó dá mi lóhùn, Ọlọ́run máa gbọ́ ìpè ẹ, Ọlọ́run máa dá ẹ lóhùn. Gbogbo petition yẹn tó ti kọ sọ́dọ̀ Elédùmarè, Ẹlẹ́dàá máa gbọ́, ó sì máa gbà, ó máa ṣe ju bó ti bèrè lọ. Bó ṣe máa jẹ́ nìyẹn. So nígbà tó ń ṣe yẹn, wọ́n wò pé lálẹ́ yẹn mi ní rí kọ́kọ́rọ́ fi tibẹ̀ yẹn. Tí bá síbẹ̀ sílẹ̀, definitely wọ́n máa wọnú compound mi wá. Bó jẹ́ pé wọ́n fẹ́ ṣe assassin àbí wọ́n fẹ́ pààyàn. Ṣé àbí pé tó bá wọnú compound nsìn, ẹ ti understand ṣá, ó fẹ́ sílẹ̀ so that my compound, of course, ó dà pé wọ́n ṣí compound mi lẹ̀. Tí ó bá ṣí gate yẹn lẹ̀ mọ́jú, ṣó ti yé yín bẹ́yẹn? Definitely ó dàbí pé mo ṣí gbogbo gate ilé mi náà lẹ̀ mọ́jú nìyẹn. Ṣó ti yé yín? Because ibẹ̀ yẹn náà link sínú ilé. Ṣó ti yé yín bẹ́yẹn? Ìtú tí wọ́n ní kó wá pa nìyẹn. Ìwọ tó ń sọ fún pé kó ṣe ìkà, tẹ́ fẹ́ ìkà fún mi, Ẹlẹ́dàá tó dá ayé àti ọ̀run, tó ní agbára láti ṣe rere, tó dẹ̀ tún ní agbára láti ṣe ìkà tẹ́nikẹ́ni ò ní bí fúnra Ọlọ́run tó dá ayé àti ọ̀run á ṣe ìkà fún gbogbo yín. Ọlọ́run á bẹ èèyàn tó jù yín lọ láti ṣe ìkà fún yín. Gbogbo ẹnikẹ́ni tó wò ó, Ọlọ́run ṣe ogun náà fún mi. Torí ẹ̀ mo kàn wò láti àná yẹn, mi ò sọ̀rọ̀, mo kàn rẹ́rìn ni pé anytime they plan their evil, after 9 minutes báyìí, wọ́n mọ̀ pé 6 o'clock ló máa kúrò. Tó bá dẹ̀ ti kúrò mọ́ àyẹ̀wò ní rí kọ́kọ́rọ́. Ẹni tí bá pè tán mọ̀ pé mo lè pè pé lọ́ba mi ra nǹkan wá, á sọ pé ilẹ̀ ti ṣú, bó tẹ̀ jẹ́ pé ìwà ń tà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ló yé mi. Mi ò dẹ̀ tún ní bínú tó torí ẹ̀. Torí bẹ́ẹ̀, tó bá gbẹ́ kòtò sílẹ̀ fún èmi àbí ọmọ mi, ìwọ ló máa kó sí o. Tẹ́mi ò bá ti gbẹ́ kòtò sílẹ̀ fún yín tó ṣó ti yé ẹ̀hẹ́. Nísìnyí owó ó jẹ how many láti June ló yẹ kó ti kúrò bẹ́ẹ̀. Ẹ wo end of the August làwà yìí. Ṣó ti yé yín? Ó lò ó free of charge ni. Ó tún yọ nǹkan tó bá wù lọ níbẹ̀, ó yọ ọ lọ. Ó ti yé yín? Ìgbà tí mo ń tajà nínú ṣọ́ọ̀bù yẹn, wọ́n ṣàmọ̀ mo ní Aluminium kan, but ìyẹn wọ́n lè ti gbé because nǹkan tó kó nínú ilé nìbàyìí. In fact, mi ò sọ pé òun ló kó yẹn, you understand? I left a lot of things in the shop when I was also going, but ìyẹn kọ́ ni mò ń sọ. But nǹkan tó fi mọ̀ ṣẹlẹ̀ náà ni pé tó bá wù kókó mẹ́ẹ̀, but I need my premises. Ṣó ti yé yín? This is my domain, this is my territory. For those of you contribute who help me, because I know that some people, the way they wanted to be using that girl seriously against me, some people also want are also speaking for me, fighting for me. For those of you fight for me, who fight for my daughter, the Lord will fight for you. But those who support evil against me, the Lord will destroy your engine. The Lord will break your backbone. The Lord Almighty God, He will slay you. The Lord will feed you with your wickedness. The Lord will destroy you as you planning to destroy me and my daughter. The Lord will make you to fail. Your evil plan over me and my daughter and my house shall be condemned and totally cancelled. The Almighty God will continue to be glorified forever in my life and my daughter's life. So immortality dòfo, the terrorist wife is gone. Inú gbóréré. So mo fẹ́ bèèrè lọ́wọ́ yín, gbogbo yín tẹ́ bá ti ń lo èèyàn láti ṣiṣẹ́, ẹ méjì ọ̀pẹ sanwó iṣẹ́ fún. Pay them. Stop using them and dumping them. Okay? Open ọmọ yẹn. Let me now play the music for you again. All the causes ó lọ látànà, ègún àti èpè tó ṣẹ́ sórí àwọn ọmọ ẹ̀, táburú bá ṣe lọ́la, kẹwàá sọ pé Auto Bola ni o. Èyí tó bá lè rù ní kò ṣẹ́ tó ti yé, torí ẹni tí ò bá ti ṣẹ́ nígbà tó lo lémi fọ́fẹ́ lọ́fẹ̀ẹ́ ń sìn, mi ò jẹ́ lówó, ìwọ ló jẹ́ mí, mi ì jẹ́ pé mi ìjáta ẹ rí, ìwọ ló jẹ́ pómi ló jata mi. Torí lémi tó bá ti lo lémi lọ́fẹ̀ẹ́, ó jẹ́ pómi ló jata mi. Tó bá lo lémi bàjẹ́, tó tún gbé yọ ọ̀kọ̀ọ̀kan ńbẹ̀, tó tún gbé lọ, tó ní ìwọ ló ní, ìwọ ló jẹ́ pómi tó jata mi. Ó wá ń ṣépè tí kò jìjì bá pa ẹ́, ìwọ ló ní o, ìwọ ló fà á o. Táàrùn bá gbé ẹ̀dẹ̀ tó ilé, nǹkan burúkú bá strike ilé ẹ̀, na you cause am o. Let me play it for you, evidence. Torí tá a bá jókòó jẹ́jẹ́, tá a dákẹ́, wọ́n máa sọ pé wọn ò mọ nǹkan tó ń ṣe. Gbogbo owó ni pé kò dáa nígbà tí wọ́n ti wá ṣe tán, tán dẹ̀ ti bá mi, tán ti bá mi, tọ́lọ́run ti bá mi dá sí, tí èèyàn náà dẹ̀ ti dá sí, kò ní dáa kí n má lè fi èrònú mi wọ̀n. Tolúwa ní Ayọ̀mídé, Tolúwa lọ́mọ mi, Jésù tó fún mi kẹ, ó yá, fún mi, fún mi ní fóònù yẹn jọ dá fóònù, mo fẹ́ play. Ṣé kò tí kù? Yeah, mo fẹ́ play nǹkan tí olóbùkún ọmọ yẹn sọ lẹ́ẹ̀kan. I want to play it for you to listen. Èmi kọ́ ló ń ṣépè fún. Gbogbo àwọn tó ní kó wá ṣépè yẹn, ọmọ wọn ló lè pè. Ìyálàjà gbogbo ìdílé yín ló lè pè, àtiwọ́ tó ṣe, ìwọ ló ní nǹkan ẹ. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ fún mi pé ẹni tó bá ti fi mí rí, a ó fi ré. Ẹni tó bá fọmọ mi ré, a ó fi ré. Ẹni tó bá fi wá bú, a ó fi bú. Ó ti yé ẹ̀hẹ́. So nítorí yín ò bá nílé ọrùn, yín ò bá nílé gbé, don't call for it. Mi ní dá ẹ lóhùn sórí pé mi ìdáhùn, mo kàn block ẹ. Tó bá ṣépè lórí social media, lórí Facebook, mo block ẹ. Tó bá ṣe lórí kinní, mo block ẹ. But tó ń bẹ̀bẹ̀ ńjọ́ yẹn, ìgbà tó dẹ̀ ń ṣakọ́, ò sọ pé òrí tó máa lọ. Tó bá yẹ pé ó ti bẹ̀bẹ̀ nígbà tí mo dé, tó sọ pé mummy ẹ, torí Ọlọ́run, tó kàn tí láti mọ̀ bẹ̀, tó wá lọ bẹ́jú, ó lọ ṣojú bẹ́ sí mi, ó lọ bẹ́jú sí yàrá ẹ, ó lọ bẹ́jú sí yàrá àwọn tó dẹ̀ ránṣẹ́, wọn ò lè fún ẹ ṣọ́ọ̀. Ó wá lójú máa pọ́n ẹ kú sójú pọ́n ẹ. Ṣé mi mo fojú pọ́n ẹ ni, àbí mo jẹ́ kánsẹ́lọ̀ àdúgbò yìí? Kí ni mo ṣe fún ẹ? Wá ní oṣù kan ní orílẹ̀-èdè ibo ló pè ná, ní Ìkọ̀tún àbí oṣì àdúgbò kan, ó máa dájọ́ fún ẹ. Psalm 24 lèmi fẹ́ kà fún ẹ. Ó sọ pé tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Á fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, á gbé kalẹ̀ sórí àwọn ìṣàn omi. Ta ni ó gorí òkè Olúwa lọ? Tàbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́, àyà funfun, ẹni tí ò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí ò sì búra ẹ̀tàn, òní ó rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo ní ọwọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni Bọ́lá Fọláṣadé àti ọmọ rẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tó ń ṣe àfẹ́rí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó ní, ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé yín sókè, lẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé sínú ayé wa. Ta ni ọba ògo yìí? Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó pọ̀, Ọlọ́run tó ní agbára, òun náà ni ọba ògo. Àmín. Bẹ́ẹ̀ ni ó ní, ta ní ògórí òkè Olúwa lọ? Àbí ta ló qualify láti gbé ní àgbègbè, láti gbé ní orílẹ̀-èdè, láti gbé ní ìlú, láti gbé láàrin ìlú? Àwọn tó bá ní ọwọ́ mímọ́, àyà funfun, tí ò kí ń gba àbọ̀dẹ̀, tí ò ń jalè, tí ò ní fẹ́ gba nǹkan oní nǹkan, ṣó ti yé, pẹ̀lú ipá, tí ò fi pàjáyé. Bẹ́ẹ̀ ni òun ló ní ẹ̀tọ́ àti right láti ṣe, ṣó ti yé bẹ́ẹ̀? So lórí territory mi dẹ̀ ni mo sanwó bí mo tún rà lọ́dọ̀ àwọn tó ń túlẹ̀ àtọ́nà ọmọ nílẹ̀ tó ń tún túlẹ̀ tà. Mo fún wọn lóúnjẹ ládùúgbò, mo ṣe nǹkan tó yẹ kí n ṣe, ṣó ti yé yín? Mo tún gbà tí mo tún tí mi ò jẹ ìyálà jẹ anybody lówó ní àdúgbò yìí, tí mi ò bá fún yàn, kò ń ṣe dọ́dọ́ lè, torí mi ì jẹ wọ́n lówó, torí kò sẹ́ni tó fún mi. Mi ì dẹ́ ṣe ọmọ yahoo kọ́ mọ̀ bá ṣe pé tí n bá ti ṣe yahoo o, màá gbowó yẹn, màá sá máa fi bribe yín, kẹ má bàa kó mi jáde, kẹ má bàa kúrọ́ mọ́ mi, kẹ má bàa lọ fẹjọ́ mi sùn lọ́dọ̀ EFCC. Mi ò ṣe yahoo, mi ì ṣe yahoo yahoo, mi ì ṣe, mi ì tagbọ́n, mi ì tagbó, mi ì ta anything, mi ò ṣe bá tè. Tó ti yé yín? Ẹ rí pé ńgbà tí ò ti sí nǹkan kan, mo farabalẹ̀ ni títí nǹkan máa fi wà. Tó ti yé yín? Ẹ̀yin ọlótìtọ́ àtònísùn lọ́lọ́dẹ máa ń wà. So mo fẹ́ play ẹ̀kẹ́ gbọ́. On where is it? Gbèsè dàkí play. Mo fẹ́ kẹ́kẹ́ play ẹ̀kẹ́ rí o. Ẹ gbọ́ o.
Bọ́lá blogger olórí igbó yóò sì lábẹ́ oní pampers lóbò.
Ṣe gbọ́?
Auto Bola blogger olórí igbó yóò sì lábẹ́ oní pampers lóbò.
Ẹ gbọ́.
Ó kó sì gbayì láyé, ó gbayì láyé, ayé ló wáyé ti gbọ́n rẹ̀ gbọ́n lóye jẹ́ tó ń ṣe wọ́n tẹ́ pé ó ti kú sára gan tí kò sí kòtò. Olórí burúkú obìnrin, ọ̀tá yẹn ti bàjẹ́, ó tún ti báyé àwọn ọmọ tó tayẹ jáde lábẹ́, ó tún ti báyé wọn jẹ́. Ìyíwèé àkọ́bí ẹ̀ tó ṣe tó ń pariwo, tó ń pọ́n, tó ń pariwo pé 40 something years, wọn pé kò lè jù yín lọ. Ṣé òun wá ẹ̀mí ara ẹ̀ ni òun jẹ́ pé gbogbo àìsàn yìí ló ń gbé àmọ́ gbogbo sórí yìí náà, ó ń gbé àìsàn, ó mú gbọ́ mu sìgá àwọn tí àmọ́ yẹn gan kò wá Yusuf yẹn, wọ́n gan kò wá Yusuf fún ìyá tó bí ẹ, kò wá Yusuf fáwọn ẹbí ẹ. Olórí burúkú obìnrin, wọ́n tó kọ́ bọ́ọ̀sì kọ̀tà tó kákìtàn tó ló kọ́lé tó jẹ́ kí gbogbo ayé gbádùn, olówó ọdún kan tó yẹ káyé gbádùn.
Wọ́n sọ pé ìyípadà tó máa bá ẹ̀gbọ́n òní láì jẹ́ olórí burúkú obìnrin, wàá padà ṣòfò alẹ́, wàá ṣòfò alẹ́, wàá ṣòfò ayé. Wọ́n sọ pé tí ìjà kulẹ̀ ìgbogbo tó bá ti dé báyìí, wàá máa bá kànjú kúrò mẹ́rin, wàá máa bá ìjákulẹ̀ kúrò níbẹ̀. Ò ní sa nǹkan tó ja jẹ mọ́ nínú ayé.
Kì í ṣe mi.
Rédèrèdè rádaràda ló máa
Back for to you, ìwọ ló ní. Ìwọ ló ní.
Olórí burúkú obìnrin.
Àwọn tó bẹ̀ ní. Ìwọ ló ní.
Jèrè nínú ayé yìí. Gbogbo tó yẹ kó ti rí ìgbéga, máa rí ìjákulẹ̀.
Ṣùgbọ́n ìwọ ló ní. Ìwọ ló ní. Ìwọ ló lè pè.
Wàhálà ìgbẹ̀yìn ayé ẹ̀ Mo gbọ́ wá wú ara nà yẹn, wàá bẹ́ tán.
Ìwọ ló lè pè. Ìwọ ló ní.
Tó bá wú, wàá bẹ́. Tó mo sọ fún aláàrùn náà, tó bá wú, wàá bẹ́. Tó bá bẹ́, òní wà Yusuf kò ní ta fún ẹ, ò ní jèrè. Ìbọn ló mọ̀ ìpẹ́sẹ́ àwọn tó mọ̀ ìpẹ́sẹ́ jùlọ wọ́n wà. Alálẹ̀ kọ̀tún ìgbọ̀dọ̀ ti bínú sí ẹ. Tó bá mọ omi wọn á gbòdì lára ẹ. Tó tẹ́lẹ̀ bẹ́ẹ̀, ó máa gbòdì lára ẹ, ò ní tẹpẹ́.
Ṣe gbọ́? Ìwọ ló gbogbo yín, àtẹni tó bẹ̀ àti gbogbo yín pátálẹ̀ ní tẹ̀lẹ̀ pẹ́, torí ilẹ̀ yìí kí Ìgàndò kankan tó fún àdúgbò ní Ìgàndò nílẹ̀ yìí ti wà lọ́lọ́run ti dá lólóhùn. Ọlọ́run ló dá, kò sí anybody tó dá ilẹ̀ yìí, Ọlọ́run ló dá ilẹ̀ yìí. Ọlọ́run, irinṣẹ́ Ọlọ́run náà dẹ̀ ni mo jẹ́ lára àwọn tí Ọlọ́run dá sí orílẹ̀ àlàyé ni mí, so mo ní right. So ní tó máa ń ṣe, téèyàn máa ń ṣe nílùú tó máa fi ń gbayì, òun náà ni pé tó bá pín ò bọ́ sórí ilẹ̀ onílẹ̀, mo ra lẹ̀ ní. Lẹ́yìn náà kẹ̀dẹ̀ mo tó wá lọ sanwó fún ìjọba. Yes, mo sanwó fún ìjọba láti gba ìwé ilé yìí. Ṣe ti yé bẹ́ẹ̀? Mo sanwó fún ìjọba tán ní kí n san, mo sanwó fún àwọn agbègbè tán ní kí n san. So mo ṣe writing. Ìwọ ń sìn ní pé mi ò yọ pé mi dá padà fún ẹ bọ̀ tó ṣẹ́ yẹn, ìwọ ló ní tọmọtọmọ. Ṣe ti yẹ jẹ́ ó kù kejì ẹ̀jà mẹ́rin ló ṣe send lẹ́nìí, ó ti send kan náà níjọ́sí, mi ò ní dá lóhùn. Mi tẹ̀ mọ́ pé mi tẹ̀ tí block ẹ̀ lórí fóònù eléyìí. Mo ń bọ̀, ó kù ẹlẹ́ẹ̀kejì, jẹ́ ń gbọ́.
A ṣe èrè ẹ̀dá ìbọn lọ́sọ̀ tún kí ló bá bọ̀ bẹ̀ ẹ̀tẹ́ olórí burúkú. Ìwọ ló fi 600,000 fi ṣe case ti tèmi. Báwọn náà ṣe máa rí case nínú ayé nìyẹn torí wọn lè rógòlò. Ìwọ fún aláyẹ náà wèrè ní ẹ, ẹ̀jẹ̀ ti taṣẹ́ ọlọ́pọlọ, wèrè aláṣọ ní ẹ. Àwọn ìjọba yóò kàn tí fura sí ọ̀rẹ́ ẹ̀kọ́.
Ṣé eléyìí sí ṣòro lò nísìnyí ní kò rí owó ní àdúgbò, yóò sì máa rí ṣọ́ọ̀bù nísìnyí. Irú àwọn èyí tí ò tóbi, tí ò dẹ̀ dàbí eléyìí, tí ò síwájú ilé tó dàbí eléyìí, ṣó ti yé yín? Àìrí oní 12,000, àrò ní 15,000. Kò rí owó gbà ní o. 15,000 times 12, 150, àbí no, 180, 180 tó wọ́n máa san agreement àti agent fee, that's be 240 or two, no, let's say three, under 250 to 300, ó máa gba ṣọ́ọ̀bù. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ó máa gba ṣọ́ọ̀bù under 300 to 250, ó máa gba ṣọ́ọ̀bù ní àdúgbò yìí. Kò ní lọ́wọ́ ni o. Tó bá ní lọ́wọ́, definitely wọ́n máa gbé ṣọ́ọ̀bù fún níbòmíì. And níbi ẹlòmíì, ẹni tó dẹ̀ gbé wá náà kò lè rí iṣẹ́ gbọ́n sọ pé wọn ò rógòlò. Ẹjọ́ kí ni wọ́n ń pè lógo? Eléyìí tí ò rí owó náà, tí ìyá ẹ̀ bá kọ́lé àbí tó ra lẹ́ńsìn, ṣé kò ní kó lọ sílé ìyá ẹ̀ àbí kó kọ́lé lé bàbá ẹ̀, kó lọ síwájú ilé ẹ̀, àbí tọkọ ẹ̀ bá ní nǹkan kan, ṣé tó bá rógòlò, ṣé ó máa wá sunkún torí ṣọ́ọ̀bù? Ṣọ́ọ̀bù ẹyọ kan kò tún ṣe twins shop. Ṣọ́ọ̀bù yẹn gbogbo pápá ẹ̀ ti jálé tí kúrò ńbẹ̀. Mo fẹ́ túlé ṣe, ó ń disvalue bẹ̀ yẹn. Kò sí bó ṣe bàjẹ́ tó. Ṣé ẹni tó rógòlò máa ń lo ṣọ́ọ̀bù yẹn bí ètè tí ẹ ṣe já yẹn? Ṣé bí mo ṣe ṣe tẹ́lẹ̀ nígbà tẹ́mi ń lò nìyẹn? Èmi ọmọ ológun original. Àwọn kan máa sọ fún ẹ, wọn rógòlò, wọ́n ṣe pákéjì fún ẹ, wọ́n bẹ̀ yín níṣẹ́, wọn rówó fún yín. Kọ́kàn fún ẹ 300,000 péré, kó lọ fi ra kí lórúkọ ẹ̀, kó lọ fi gba ṣọ́ọ̀bù míì, kọ́kàn ẹ̀ balẹ̀. Ó wá kó lọ sínú gbóǹsó, wá ń ṣe ìpè láàárọ̀ kùtùkùtù nígbà tó jí láàárọ̀ tó rí gbogbo àbòsí àti òṣì. Ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ ẹ̀ ní Kọ́lá wọlé nílé mẹrẹ́ǹtì, ó máa kọ́lá ẹ̀ jáde tó bá ti yá. Mẹ̀rẹ́ tó bá ti gbalé tó sọ̀rọ̀ ẹ̀ ní Kọ́lá wọlé nílé mẹrẹ́ǹtì, ó máa kọ́lá ẹ̀ jáde. Again, ó dà ìpẹ́ tó lọ gbaṣẹ́ ìjọba ni tó wá ní ibẹ̀ lòún fẹ́ kú sí. Ah, kò ní lè possible. Ṣó ti yé? Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ìwọ lódùn sí mi ò tí play tó máa play kẹ́ gbọ́. Ó dùn yín gan, gbogbo àwọn tó bẹ̀ ń ṣẹ́ ẹ fún lọ́wọ́ kó gba ṣọ́ọ̀bù. Ṣe rí tẹ́ bá fẹ́ ròyàn níṣẹ́ gbogbo yín, torí pé olóòórùn nìyí. Tẹ́ ẹ bá ń ṣe olóòórùn, tí mi bá gbógun tì yín, tí mo ti ṣàlàyé pé wọ́n jà mí lólè, wọ́n ṣèkà fún mi to this extent, ó yẹ kọ́wọ́ yín bọ́ ni, but olóòórùn nìyí. Despite in my lowest, I mean, lowest situation tí mo ṣì ń pass through, you are still envy of it, jealous of it. Ah ah, níbi mo ṣe ń, you don't know that adìyẹ ńlá àgùn ìyẹn ni ò jẹ́ kẹ́rí. I don't like the situation, even me that I found myself. You are still jealous of this token. I call it token, but I give thanks to God. Nígbà tí n bá rí yín, tẹ́ bá ṣe ẹ̀fẹ́ kún tó torí nǹkan ní nǹkan. Mo ti gba ṣọ́ọ̀bù ọlọ́wà láyé Elédùmarè ń gbọ́. Ọmọ kan, mi ò tiẹ̀ mọ̀ pé rẹ̀ máa ṣẹlẹ̀ níjọ́ yẹn pé bàbá ọmọ mi máa lost bàbá ọmọ mi máa lost bàbá ẹ̀ after some year. Ọmọ kan lòun lost kìíní. Mo fún ní ọmọ oṣù ni lecturer àti ní bàbá ẹ̀ ní oṣù ní àgọ́ wòye. Wàláì tí wọ́n bí like C, I mean V, I mean R, I mean C R and V, CRV Honda yẹn ni mo fún bọ̀ yẹn. Nígbà Canada ni mo ti ra yẹn ni mo ti fún àwọn tó dẹ̀ ra mọ́tò yẹn lọ́wọ́ mi gbà yẹn. I saw some of them in Canada and Mr. Balo, ńgbà tí mo sọ fún pé wọ́n ń ta mọ́tò yìí o, ó dẹ̀ cheap ńgbà yẹn o. Kí ló dé tó cheap? Because àwọn garage ti sọ pé kán lọ, wọ́n ti ẹ̀ pound ẹ̀, wọ́n sọ pé kán lọ crash wọn, kán lọ pieces ẹ̀, because the airbag is not good to the standard of Canada. But you know Nigeria, Africa, they are rugged. Not me alone, but Canada, I mean Cameroon, Ghana, all those people, because mọ́tò yẹn ṣì tuntun 2014 nígbà yẹn to two thousand and from 2011 to 14 like that, tí àwọn company nígbà yẹn tó sọ pé wọ́n call àwọn mọ́tò yẹn back, wọ́n náà call it back because of some little mistake. So àwọn tó dẹ̀ rà, wọ́n rà ní cheap ńgbà yẹn náà lọ́dọ̀ ọ̀gbìn tán ti ní kán lọ crash ẹ̀, wọn ò ní lè gbé ní róró because already it's a council car. Are you getting me?
Ìgbà tí mo dẹ̀ ráńgbà yẹn, mo fẹ́ wò pé mo fẹ́, I want to go back to my business, that car business. It's not car business alone, you understand me? But that car business keep me agile, keep me busy. Do you understand me? Activity, mo máa ń like activity. Mi kàn like ká kàn jókòó, ká fòdì ẹsẹ̀, ká máa kàn tọ́ paint, ká máa ṣe akọ níwájú ká máa rera, ká sọ àwọn adífadé rera níwájú kámẹ́rà. You understand me? Ní ìwà tí owó òde wọlé àbí tíṣẹ́ ò ṣe, I don't like that. Tá máa wo tí gbogbo ìdí máa yúnyàn, tó bá ti yá, tó máa wá, tó kàn máa wá, tó máa text, tó máa send message sí ọkùnrin. You understand me? When you busy, my orí mi kún. Yóò ti yé àwọn èèyàn ní thank God, thank God, thank God, but at the same time, whatever the enemy has stolen from me, I want it back and I want my way, the way mo ṣe ṣó ti yé mi ẹ̀fọ́ òkè dẹ̀fọ́ lọ́wọ́ mi ìdẹ̀, torí èmi náà ní bùkátà. Èèyàn kan ò dẹ̀ nísìnyí. Mo ti máa ń yáwó láti fúnyàn lóúnjẹ tẹ́lẹ̀, mi lè yáwó máa fúnyàn lóúnjẹ. So èmi náà fẹ́ kí nǹkan good fún mi bí mo ṣe fẹ́, so that àwọn tó bá ní ìdásísàn lọ́dọ̀ mi, màá lè fún wọn náà. Tó bá yẹ pé kò bú mi ná, ṣó ti yẹ yín bẹ́ẹ̀, mi lè fúnyàn ní nǹkan mi lọ́fẹ̀ẹ́ for now. Kí wọ́n kẹ́ni bọ̀dọ̀ máa bẹ̀rẹ̀ sí máa sọ pé mi ní bú ẹ, a máa fi sẹ́mu gbá lọ́wọ́ mi nípa anything, property, anything mi. You cannot, ó lè fi torí Ọlọ́run, torí bí àwọn èèyàn ṣe ń gbàdúrà tó tí wọ́n mọ Ọlọ́run tó ní Saudi, torí Ọlọ́run kò gbé wọn débẹ̀. Ó máa sanwó wàrà ticket wà book, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ni wàá sanwó, torí Ọlọ́run kò gbé wọn dé Saudi. So ìyẹn bó ṣe jẹ́. So people sending these idiots, àwọn wèrè yìí, wọn ò ní owó kankan tó fẹ́ fún wọn, wọn á kàn forí wọn gbà pàrọ̀. I am telling you, I am telling you. Ní àná, mo fẹ́ ra àwọn nǹkan kan wọ́n tà ní àdúgbò pàtó, sọ pé ní àdúgbò kan, gbogbo nǹkan tó ń jẹ tó ń tà ní àdúgbò, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ń tà, kán gbé nǹkan síwájú ilé wọn. But ibi tí wọ́n ti ṣe ìkàdé, mo fẹ́ wo àwọn tó fẹ́ máa bá wọn ra nǹkan yẹn jẹ. Àwa náà la lè bá wọn ra nǹkan mí, nǹkan tá a bá tiẹ̀ nídìí gbà tó bá jóúnjẹ, ká patronize wọn, because wàá kò sọ pé òkè nǹkan tó kàn lè fi ẹ̀bùn wọn, but wọn ò ní ṣe dáadáa sí ẹ, wọ́n á máa bú ẹ. Báwo lèèyàn ṣe máa ṣìkà fún mi tó wá sọ pé tí bá ń bèèbú mo mèébú gan, èèyàn wá fún mi ni. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó bá tiẹ̀ ṣì ń wá fún yàn, kó kàn tiẹ̀ máa ṣeré, kó má ta sí business ẹ̀, kó má ṣe bọ̀. Tó bá ti ń ba business yàn jẹ́, tó ń gbà àtijọ́ àti mú lọ́wọ́ èèyàn yẹn, ó fẹ́ pa lọ sọ́run, ó fẹ́ kó tètè kú nìyẹn. Ó yàtọ̀ sáwọn yàtọ̀ sí àwọn kidnapper, the same set ní gbogbo yín tẹ bá ń ṣe orúkọ báyìí, the same set lẹ́jọ́ jẹ́. So ọmọ yẹn lọ sìn, nígbà tó lọ sìn, ó mọ̀ pé ó dùn, ó wá ní kó máa ṣépè, kó máa ṣépè. Wàsíù Àyìndé, orí ẹ̀ ló ń ṣépè sí àtòrí àwọn ọmọ yìí. Gbogbo yín tẹ bá wà bẹ́ẹ̀, orí ẹ̀ ló ń ṣépè fún, torí ó máa jókòó síbà yìí, adé orí ọ̀kín, kí ló kàn mí pẹ̀lú yẹn? You are not, nobody ringing my word into your ear. Mi like yẹn ni mo sọ. Tẹ bá bẹ̀ mí for gbogbo ìbù tẹ ṣe fún mi, I forgive, torí pé tọlọ́run náà, Ọlọ́run máa ń dáríjì yàn. Bọ́jú ẹ̀ dá mi nǹkan tẹ jí lọ́wọ́ mi padà, kẹ́ ẹ̀dẹ̀ bẹ̀ mí, say sorry, simple like that. Ẹ máa sọ pé okay o, wàá máa rí pé fẹ́ lo pa Èkó ni wọ́n ń pe bí ẹ kìnnì kan kìnnì kan, ẹ lè pààyàn kẹ́ dúró tí ẹ lè pààyàn. Gbogbo yín pátá tẹ ti ń pa èèyàn, ẹ pààyàn rí kẹ́ dúró tí ẹ máa sẹ́ni, ẹ lè pààyàn kẹ́ dúró tì. Ìgbà tí ìjọba àgbáyé ń sọ sí pé àwọn kan o, wọ́n ṣe kíní kan kìnìkan o, kò sẹ́nìbọ̀ tó lè pààyàn tó dúró tì. Everybody máa wá. Tó bá ti di pé ìjọba fẹ́ step into it, wọ́n máa wá kíní ni. Gbogbo eléyìí náà tá à ń sọ pé ẹ ọlọ́pàá ẹ wọn ò dá sí, tó ń lo gbogbo power tó ní ọlọ́sọ̀tún tó lọ, kí ló bá bọ̀bẹ̀? Ìyẹn 20 ọdún máa ń gbóná. Àwọn kan wà nílẹ̀ ńsìn tó yẹ pé wọn ò take àwọn nǹkan tá a bá sọ, but nígbà kan wà tó yẹ pé wọ́n tún padà recall case. Kò sí case tó máa expire nílùú Canada, kò dẹ̀ sí case tó máa expire nílùú America, kò ní ìlú àwọn ìlú tó bá civilize, kò sí case tó máa expire. So our country also can be like that. So anybody tó bá ti ní evidence, tọ́jú evidence yẹn dáadáa. I keep my evidence. Bẹ́ẹ̀ ni. So ìyẹn bó ṣe jẹ́. So ìwọ tó ti lọ yẹn, ó ti lọ pẹ̀lú shame. Ó wá wò pé okay, shame ni. Ó dénú lé mi, ó wá sọmọ ẹni Kọ́lá wọlé. Ṣé ńgbà tí mo gbélé Kókó Zaria tó bẹ̀rẹ̀ sí ń gbógun tì mí, ó gbé ogun tì mí gidi gan ni, tó ní kí Bọ́sálá àti gbogbo àwọn tó wà ń bẹ̀ gbà kọ́ máa bú mi. Gbà tán bú mi, nígbà tí mo lè wá, mo ti rent ilé kiri, bí bá rent, tí bá ra lélẹ̀, tí bá ra ilé lé, wọ́n àgbà lọ́wọ́ mi. Mo rọ́jú ni for good 3 months. Ìgbà tí mo sọ pé mo parí ilé for 3 months, àwọn Yorùbá bóyá owó yẹn pọ̀ lọ́wọ́ mi gan. Mo ta gold mi dánwò, gold, jewelries, gbogbo àwọn valuable things báyìí, màá kó lọ ibi báyìí. Mo mọ Haúsá tó nọ́mbà Haúsá tó rà lọ́wọ́ mi sì wà lọ́wọ́ mi. Ìkan wà ní ọ̀nà Ẹgbẹ́dá, ìkan wà ní Ìkọ̀tún market báyìí, ó ga báyìí, ó lóun ti padà sí Ṣókótó. Tó ra gold lọ́wọ́ mi nílé ló máa wá, ló máa gbé scale wá. Tí bá ti pè báyìí, ó ti mọ̀ pé gold ni. Ok, ó ti padà sórí live. Ok, so Haúsá yẹn, ó máa wá, ó ra gold mi. In fact, ó ní gold kan tó rà lọ́wọ́ mi tó jẹ́ pé, God bless you, wọ́n tó tẹ love and like yẹn, kò ní bàjẹ́ fún yín. Haúsá yẹn, gbà tí ó ní gold mi kan báyìí, gold yẹn báyìí, edé ni. I mean, ok, mi ti lò tán. Ok, sorry dani. Gold mi yẹn báyìí, ó tóbi báyìí, ó tóbi gan. Gbà tí máa rí létí ẹ̀, mo tí mo máa rí létí èèyàn ńgbà tí ó rà lọ́wọ́ mi, etí celebrity wèrè kan tí mo ló gbé ládùúgbò yìí ni. You jealous of me. Wàá lé òní lè bá tó bá ti jẹ́ pé orí mi àdàbí tẹ́ pé mo ríyàn tẹ́ pé gbogbo àwọn tí mo sọ̀rọ̀ lónìí, tó bá pé wọ́n lọ sókè ni mo ṣe ń gbógun tiwọn, ni mo ṣe ń sọ̀rọ̀ wọn, kọ́lọ́run máa gbọ́ tèmi. Tó bá tẹ́ pé wọ́n jókòó tì mí ní wọ́n fẹ́ bá tèmi jẹ́, mo ṣe ń sọ̀rọ̀ wọn, Ọlọ́run máa gbé mi ga jù yín lọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó láyé ẹ, kẹ́ ẹ lọ àyà gbogbo èèyàn láyé yìí, kẹ́ ẹ lọ fi mọ́ra kán gbógun tì mí. Ọlọ́run ló dá mi, ó máa gbé mi borí yín tó ju gbogbo èèyàn lọ. Á sì gbé mi báyìí téńté, á gbé mi ga jù yín lọ. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mi ò ń gbógun tì yàn o, ṣùgbọ́n tó bá ti gbógun tì mí, ní tó bá ti lè rù lépè ní kò ṣẹ́, mi ò ní ṣépè fún ẹ. Ṣé o mọ̀ pé torí ẹ̀ mo sọ gbogbo ohun tí pé wọ́n ń ṣe fún mi, tó ṣe fún bàbá ọmọ mi, Ọlọ́run á san fún ní tó ṣe fún èmi, tó ṣe fún ọmọ mi, dọ́tà mi, Ọlọ́run á san fún gbogbo ọmọ ẹ̀. Ohun tí mo sọ nìyẹn. So ẹ lọ yá group sí. Ṣé o mọ̀ pé torí yín gbà mí, ẹlòmíì máa bímọ sílẹ̀ bí ẹ̀dá ó lágbára méjì, ó lọ bógún, ó fúnra rẹ̀ ò tẹpá mọ́ṣẹ́. Gbogbo àwọn ọmọ yẹn, wọ́n máa fi wọ́n jà kiri, wọ́n máa fi wọ́n jà kiri, wọ́n bá wọ́n jẹ́, wọ́n fi wọ́n gbèpè. Kò sí problem, kò sí problem.
Ṣó ti yé yín? Kò sí problem mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Èpè tó ṣẹ́ yẹn, ìwọ ló ní nǹkan ẹ o. Kò ń ṣe tèmi, kò dẹ̀ ṣe tọmọ mi, kò ń ṣe tàwọn olólùfẹ́ mi o. Ẹ̀hẹ́, ìwọ tó bá ti fi mí ré, ègún ni títí ẹ.
Wọ́n ti wá fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀, wọ́n fi gbé ẹ lọ sáró àbí abẹ́kọ̀ àbí yàbá. Wọ́n lè mọ̀ pé wèrè gidi ní ẹ, wèrè aláṣọ, olórí burúkú, onípọ̀njú ayé. Inú pọ̀njú yẹn náà ló máa padà kú sí. Gbogbo omi tó bá dé, olè bá mi pàdé mu omi àgbẹ̀ lára ẹ̀. Akẹ́kọ̀ọ́ Ọlọ́run tó bá fẹ́ ṣe lára ó máa gbòdì lára ẹ̀. Bọ́lá Bọ́lá jí àbí kí ló jẹ́ wàá bá ìgbẹ̀yìn ayé ẹ̀ ni wàá ní ìkànṣe ilé ayé ẹ̀ ni. Inú ìpọ́njú ló máa lo gbogbo ìgbésí ayé ẹ̀ tó kù. Bó tábàdé bá ní ó dáa fún ẹ, aláàárọ̀ ò ní jẹ́.
Ìwọ ló nìyẹn, kì í ṣe mi.
Aláyọ̀ ò ní jẹ́. Òní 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 pàdé aláàánú mọ́ nínú ayé. Wàá máa ṣiṣẹ́ ni iye iṣẹ́ ló máa jẹ́ kìṣẹ́ wàá ráre kú ni, olórí burúkú obìnrin.
Ṣọwárí, jẹ́ kí n sọ fún ẹ, torí mo possible pé wà tó lọ wá account kan láti fi wò mí bí ló ti yé bẹ́yẹn. Ọjọ́ tán ti ń rìn, mi ò gbẹ́kẹ̀lé aláàánú kankan ju Ọlọ́run ni. Ọlọ́run yẹn kẹ̀lẹ́ kò ṣe bribe. Ọlọ́run dẹ̀ máa ń ṣàánú mi gan. Mi ò gbẹ́kẹ̀lé aláàánú. Gbogbo yìí tẹ́ máa ń gbẹ́kẹ̀lé aláàánú, torí tó bá gbẹ́kẹ̀lé ẹnìkan, ó lè kú, ìkọ̀kan lè ṣe. Ọlọ́run láláàánú mi, ò ní aláàánú mọ́. Mi ì rí kíni. Ọlọ́run rí mi, aláàánú mi rí mi lójoojúmọ́. Ó ń protect mi, kò dẹ̀ ní fi mí lẹ̀. So òwú dẹ̀ máa make way when there is no way. Ó máa lànà bí tí ò sí ọ̀nà fún mi. Ó dẹ̀ máa pèsè fún mi, ó dẹ̀ máa ràn mí lọ́wọ́, torí pé mi ò gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni. Bíbélì kan sọ fún wa pé ègbé ni fún ẹni náà tó gbẹ́kẹ̀lé ènìyàn, tó gbàgbé Olúwa Ọlọ́run rẹ̀. Mi ò gbẹ́kẹ̀lé gbogbo bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ máa ń gbẹ́kẹ̀lé yẹn. Aláàánú o, aláàánú o, gbogbo tó fi ń ṣàánú yẹn, tó bá yẹ pé ìlú yìí kò sí corruption, kò sí pé àwọn èèyàn ń ja olè tó ń wá ibi tó máa ìbẹ́sù àmì tó máa store owó yẹn sí, táwọn kan ń ta èèyàn, tó ń ta ipa èèyàn, tó ń ṣe oríṣiríṣi, kò ní sí gbogbo yẹn. Ìjọba, mi ò fẹ́ sọ̀rọ̀, ṣó ti yé bẹ́ẹ̀ ní ìjọba, mi ò fẹ́ sọ̀rọ̀ torí ò lè tọwọ́ bọ̀ mí lẹ́nu láti sọ̀rọ̀, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So aláàánú o, aláàánú o, aláàánú o, aláàánú o, aláàánú o, aláàánú, aláàánú wà, aláàánú wà. Bọ̀tẹ́ bá jókòó ti tẹ sa ògùn tèèyàn títí títí tí tó wọ́n máa kó gbowó àpò ẹ̀ náà, tó bá jẹ́ ètò ń ṣiṣẹ́ dédé, legitimate job, torí ńgbà kan náà wọ́n ti sa ògùn tìmí débi pé gbogbo owó báyìí tó bá ní lọ́wọ́ báyìí, wàá tún máa lọ kó nǹkan ẹ̀ta láti fi ṣoore fáwọn èèyàn. Àṣeyẹn mọ́, bèbí ti ṣe kí ni, ó ti ṣẹ́jú. So ìwọ ló òrógolo, ìyá ẹ̀gbọ́n òrógolo, bàbá là bàbá ẹ̀ yàlàyàlà yàyà yà àti gbogbo àwọn tó bẹ̀ wọn òrógolo. Tán bá rògolo, wọn ò ní plant síwájú ilé mi. Ó yẹ kán gbé lọ síwájú ilé wọn. Wàsíù kọ́lé sọ́kọ́ta, Wàsíù kọ́lé síjẹ̀bú Òde, gbogbo àwọn tó ń bẹ̀ náà àtàwọn olórí burúkú yòókù náà. Ibùn tó bá jẹ́ Koko Zaria, ṣe mọ́ lóyìn ní ilẹ̀ sí àwọn ibì kan, ó lè lọ jí ṣọ́ọ̀bù ẹlòmíì gbé kó gbé fún ẹ. Gbàtí mo ń gbélé Koko Zaria, mi ò gba owó mi kú ọdún 1 àtoṣù 4 àtẹrù mi tó wà ń bẹ, ó kò gbẹ omi ìwọ̀n bí tó kó sí dọ̀la, kò dẹ̀dẹ̀ owó padà fún mi, ó tún kẹ́rù. So àjà ní bọ́dì ló lè torí bẹ́ẹ̀. Tá a bá ṣépè fún yín, èpè máa ràn yín. Ká má ṣépè gan, ká kọ̀ pé àdàbí o. Tá a bá ṣe bẹ́ẹ̀ fún yàn, ẹ̀yin jáde ń sẹ́ kẹ́rù yín lọ, àbí ó kẹ́rù ẹ, o tún ṣí gate lẹ̀, o fẹ́ kán wá gbé generator lóru, kán wọnú compound, kan wá padà láìsílé lóru, ojú tì yín. So gbogbo bẹ́ẹ̀ ṣe ń plan tẹ́ ń dig kòtò ní tó bá ti lè gbé ibi tó máa jábọ́ sí, tó máa jẹ́ pé wà lè jáde ní kò gbẹ́ o. Má gbẹ́ kòtò sílẹ̀ o, fóònù máa rí pé òun gbẹ́ sílẹ̀ fún èmi àbọ́mọ mi. Ìwọ ló máa kó sí nǹkan ẹ o. So ètò máa jábọ́ sí, tó máa lè jáde òní kò gbẹ́ o. Gbẹ́ níwọ̀nba kó má bàa parẹ́ síbẹ̀. Mi ò róbi sẹ́nikẹ́ni, mi ò rẹ̀ ṣe bí fẹ́nikẹ́ni. O ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń jealous, gbogbo yín jealous bitch pátápátá tẹ̀ sí ń jowú mi. Ẹ̀ ń gbọ́, ibi tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn. Mo ń go through a lot. I am going through a lot because ilé yìí mo ti kọ́ láti 2011 kan nínú 14, so it's about 11 going to 12 years soon. This house is going to be 12 years soon, and I left this place to Canada, America from. So home break, home break. Ẹ jẹ́ kí n máa lọ. I think the internet is breaking, so kò stable. Ah, nínú gan nísìn. So ìyẹn bó ṣe gan ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, thank you so much. I appreciate God for your life. Ṣé tí gbogbo ìpè tó ń ṣe, ó ti lọ, ó lóun máa dá nìkan lórí ayé òun níbẹ̀ yẹn. Mi ò sọ pé mo mi ìgbélé fún ẹ, mi ò sọ pé mo fún ẹ, mi ò sọ pé mo gbélé fún ẹ, mi ò sọ pé mo fún ẹ nílé o, mi ò sọ pé mo dáàṣì ẹ ní ṣọ́ọ̀bù o. Èmi gan nídìí ẹ̀, èmi gan nídìí ẹ̀. Tó bá yẹ pé ṣọ́ọ̀bù yẹn ti wà vacant kí tó máa bọ̀ ní Nàìjíríà ni, ṣé mi ní gbé container wá sí Nàìjíríà ni? Máa ra nǹkan oríṣiríṣi, nǹkan tó ń tà Nàìjíríà, oríṣiríṣi nǹkan tó ń tà mí, ṣé mi ní gbé wá ni? Tó bá ti wà vacant, tí lè gangan bá wà vacant, owó tí mo ná sòtẹ́ enjoy, you think I'm going to waste it? You think owó yẹn náà máa bẹ̀rẹ̀ nǹkan kan? Ó lè má ti débi tí mo lọ bọ̀ tó máa ṣe nǹkan kan. Ó wá ṣe ara wa ń ta okó lọ́nu gbó. Ṣé mi mo sọ pé kọ́kọ́ ẹ lọ kọ́lé sínú gbó ni? Àbí mo sọ pé kó lọ wálé sínú gbó? Àbí mo sọ pé tíwà ọmọ yẹn náà bá da, tíwà ẹ̀ bá da, ṣé àwọn ẹlòmíì, gbogbo ṣọ́ọ̀bù mi wà vacant ládùúgbò, ṣé wọn ò ní ẹ̀pẹ̀? Ẹni tó bá tì síbi kankan tó ní kó máa lo ṣọ́ọ̀bù mi, ó ní ṣọ́ọ̀bù méjì extra níta tí ò fi rent mẹ́, kò ṣe fún nìkan, kò ṣe fún. Ó ń búyàn tí ó ń ṣépè, ìwọ ló lè pẹ́ ẹ̀. Ó lé òní rògbòlò, ó ti rògbò wọ àti gbọ́. Ẹni bá ń ẹ̀pẹ̀ gan náà sí, ó fẹ́ forí gbèpè ni, torí ó ti ṣépè. Mi ìṣẹ́ mi ìrò ẹ̀ ń sìn, wọ́n ló cheat mi. Ẹ̀ tí máa ṣe, ẹ̀ tí máa ṣe bí pẹ́yìn ní ẹ̀yìn lẹ́ right. Olórí burúkú, ẹ̀yìn mẹ́tálò ìyá yín, ẹ̀yìn ọmọ tó yẹ kán ti flush dànù, kán ti lọ, kán ti mọ̀sán wẹ́wẹ́, kán kò yẹ kán sọ̀rọ̀ yín lásán, kán kò sọ ẹ̀kọ́ kẹ́ wáyé. Ẹ̀yin ọmọ òṣì, ọmọ ìrọ̀lẹ́ ayé, ọmọ rádaràda, àwọn ọmọ tí wọ́n lè fi ṣàdúrà fọmọ, àwọn ọmọ tó bá rògbòlò ó lọ pààyàn ni. Tó bá rògbòlò bó ṣe wà yẹn, àfi kó lọ máa ta ẹrọ èèyàn báwọn ẹgbẹ́ ṣe ń tà. Olórí burúkú, gbogbo àwọn tó ń bẹ̀ yín, tó ń ta pàtẹ èèyàn, tó ń tẹnu èèyàn tẹ́ ń olórí burúkú, olòṣì. Mi ò ní bẹ́ẹ̀ mi ẹgbẹ́ mi ṣe pé fún ẹ̀sìn. Gbogbo èpò tó ṣẹ́ yẹn, ìwọ ló ní o. Àwọn ọmọ ètò ní òní rògbòlò yẹn, gbogbo tó kó sáré yẹn, ó ti rògbòlò tán, á ti wó nìyẹn. Ó rògbòlò, ó lọ́kọ́ ẹ̀ ò lè rọ kó ìwọ àtọkọ ẹ tó bá ń sọ̀rọ̀ sí ẹ, my husband, my husband, ọkọ ẹ, ìwọ àtọkọ ẹ, ẹ lè jọjọ dá 300,000 papọ̀ kẹ́ ẹ lọ gba ṣọ́ọ̀bù síbòmí, kẹ́ ẹ tiẹ̀ wá sọ pé àṣìkà ládùúgbò ìyá àti gba ṣọ́ọ̀bù bòmí, àbí kẹ́ ẹ lọ gbà sójú títì gangan, kẹ́ ẹ wá sọ pé àti gba ṣọ́ọ̀bù sójú títì, ṣe bó ń ṣakọ, ṣe bó ń lè fo kíní kan, ṣe bí lórí nǹkan èèyàn lèèyàn ti máa ń gapá.
Olórí burúkú èèyàn, wọn ò ní nǹkan yẹn, wọ́n tún máa ṣakọ lórí ẹ̀, wọ́n á fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n tún máa fàdá, wọ́n tún yàdá sọ́wọ́. Olórí burúkú, ọmọ òṣì rádaràda. Èmi kọ́ ló ń ṣépè fún ìwọ ló lè pẹ́ torí ẹ̀. Tolúwa ni mí. Mo ti block ẹ̀ lẹ́mọ̀, ṣé mo ti block ẹ̀ hẹ́n? So jẹ́ kókó ṣe orí burúkú ẹ̀ máa lọ. Orí fóònù tó ti ẹ̀ ń send ẹ̀ sí, fóònù ọmọ mi ni, it's not even my phone. Orí fóònù mi kan tó send ẹ̀ sí gbà yẹn, mo ti lọ torí ẹ̀ sọ fóònù yẹn sọnù sígbó. Ìyẹn bó ṣe jẹ́ o. Ara ta lẹ́yìn tó ṣe tán, kò sọ́gbọ́n tí ò ti dá. Wọ́n rè pé wọ́n fẹ́ máa ẹ fi ẹ dáríjì, tẹ́yìn bá ti ṣe, ẹ máa dáríjì ni. Ẹ̀yin gbogbo yín tẹ́ ń ba bẹ̀bẹ̀ gan. Anyway, àwọn yàtọ̀ sáwọn. Oh, thank God, wọ́n ti múná dé, wọ́n ti múná dé o. Rọ́ọ̀sì bá mi ṣe ọ̀gẹ̀dẹ̀ bọ́ọ̀lì àtẹ̀pà. Tolú, you are doing it already. Tolu, can't I wash this thing? I want to wash this groundnut and then refry it inside the. No, gbé kí ni yẹn jáde, kí n kọ́kọ́ fọ̀ dá gbé ń gbé asẹ́ wá, kó kàn fi ṣàn báyìí. You know, asẹ́ yẹn still asẹ́ tán fi sẹ́ nǹkan yẹn, kí n dá sí, kí n bomi sí, mo fẹ́ fọ̀ ṣe kí n fẹ́, mo fẹ́ fọ̀, kí n wá tún fry kí n tó jẹ. You know me now. Mo rà bẹ́ẹ̀, wọ́n ti sè so. Yes, I want to rinse it before I fry it. Tó tún níyọ̀ gan. You understand what I mean now? That's it. So yeah, that's it now. Mo fẹ́ tún gbogbo ẹ̀ dín ní. Ẹ ṣe gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ wa. Gbogbo nǹkan tá ń go through, a ṣì wà níbi tí mo wà yìí, a lot of things mo ń go through. And ní àwọn yẹn tó ń go through nǹkan tó yẹ pé wọn mọ̀ pé the rich is gan, the rich also cry. Mo fẹ́ fi ẹ wo, mo ti sọ o, mo ti sọ. Anyway, ṣáà jẹ́ kí n dákẹ́ báyìí, kí n máa jẹ́ ń gbé yòókù sínú, jẹ́ ń gbé, jẹ́ ń fọ̀rọ̀ mi sínú. Ó ti lọ o, ó ti lọ. Ara ta gbogbo àwọn family mi wà náà tó máa ń fún ní information gbogbo ẹni orí. Wọ́n yan àwọn aláyàn létí, wọ́n yan security burúkú. Mo gbàdúrà gbogbo àwọn olólùfẹ́ mi tí wọ́n ti gbé security òkùnkùn sẹ́nu ọ̀nà lẹ́yìn àbí sẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, Ọlọ́run bá yín ṣí gbogbo wọn lọ́nú gbó. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn mi, tẹ́ fẹ́ràn ọmọ mi, tẹ́ fẹ́ràn mi, tẹ́ fẹ́ràn ọmọ mi, ah, tẹ́ ń jà fún wa, ẹlẹ́dàá ṣẹ̀dá ó máa bá wa ṣí gbogbo àwọn ọ̀tá yẹn, gbogbo àwọn ọ̀tá yẹn. Ọlọ́run àjọ á bá wa ṣí gbogbo wọn lọ sínú gbó, inú gbó. Igbó rere nílé ọba ọ̀tá mi, igbó rere nílé rẹ̀. Èkó ló wọ́n gbé bí Èkó la wà, Èkó, Èkó la wà, Èkó la wà. Wọ́n sọ pé ẹ omi ibẹ̀ yẹn ó máa gbòdì lómi tí ní ó mọ iye àwọn èèyàn tó ti jẹ nínú epo tó jẹ ata mi ní orí ilẹ̀ yìí, ní ìlú yìí. Kò síbi tí mo dé tí mi ò ṣe dáadáa síbẹ̀. Tí bá wá ṣe dáadáa fún ẹ, tó bá sọ pé ó fẹ́ take me for granted, tó rẹ̀ pé ó ti rí ọ̀dẹ̀, máa ṣe ìjọ́jú mi. Tí bá ṣe ìjẹ̀ sí ẹ òní, I can do without you. Yes, máa sọ fún ẹ, tí bá ṣe dáadáa fún ẹ tó rẹ̀ pé ṣe ni mi I cannot do without you, máa sọ fún pé I can do without you. Torọ́jọ́ tí Ọlọ́run bá dé, tó bá kú, ẹni yẹn tó bá kú, òun nìkan ló máa kú. So learn to be yourself. Ẹ lè ṣe kẹ́ máa hẹ́n. Ó tiẹ̀ ní kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ. Gbogbo àwọn mi tí mi ìfẹ́ yìí já ilé ìpọ̀ mọ́. Ẹ jọ̀ọ́ o, Governor Sanwó-Olú, ẹ ṣé gan ni o. Ayé yín ò ní bàjẹ́. Nǹkan kan ṣẹlẹ̀ ní Èkó yìí, àwọn èèyàn sọ pé ara ni wọ́n o. Àwọn tó ní ọmọ wọn ni wọn ò lè tọ́jú ọmọ torí association oríṣiríṣi. Àwọn association yẹn, ìyálòde wọn, ìyá ẹgbẹ́ wọn máa gbowó, wọn máa dáwó sí lọ́wọ́, wọn máa fi ra nǹkan jà, wọn máa fi ṣe, wọn máa fi ṣe dáadáa. Àwọn ọmọọṣẹ́ tó wà lábẹ́ wọn, wọ́n ń pa oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Later, mo máa sọ gbogbo ẹ̀ fún yín. Àwọn story kan wà tó ń gbé fún mi tó jẹ́ pé láti ọ̀dọ̀ àwọn mẹ̀kúnnù náà ni tá a bá help wọn tó ń sìn, wọ́n máa ní lára wọn náà máa lọ rán pé kó dì pẹ̀lú ẹ̀ dáadáa. Anyway, kò sí problem. Ẹ ṣé gan ni. Gómìnà Sanwó-Olú, kò ní bàjẹ́, kó ò ní bàjẹ́. Àwọn tó bá ti rí pé ọ̀rọ̀ wọn sún wọn lẹ́kọ̀ọ́ yìí, Ogun State ni wọ́n lé wọn sí, bí ọ̀nà Abẹ́òkúta, bí ọ̀nà kọ́kọ́, ní àwọn ibi tí wọ́n ti ń ta ilẹ̀ ní 250. Tó bá lọ ra ilẹ̀ síbẹ̀ yẹn, ibi tí wọ́n ti ń ta ilẹ̀ ní 150, wọn ò ní jẹ́ ká gbádùn. Àwọn kan ló ra ilẹ̀ sí Banana Island, wọn ò tún jẹ́ káwọn àtìkọ̀ tó gbádùn bí. Àkúrọ́mọ́ ní tako ni onílara. Owó tí mo ti ná sínú ilé ìgbà tí mo dé, tí n bá fẹ́ kọ́ bọ́ngálò, má ti kọ́ bọ́ngálò yẹn nígbà tí mo dé. Owó tí mo ti ná sínú ilé, go and check it out, go and ask. Owó tí mo ti ná sí hotel tó yẹ kí n fi san àwọn lára gbèsè tí mo wó lé àtọwọ́ school mi ní Canada, má ti fi san, mo fi ná sí hotel kí n bá lè tiẹ̀ ṣe àṣìmẹ́ kankan, má lè má ṣe àwọn làwọn ń ṣe àjẹ́ kan ni, èmèrè kan ni, alága kan ni. Agbára kápára tá a bá ti ní ní orílẹ̀-èdè tí a bá ti fi tún nǹkan ṣe, ẹ lọ gbàgbé alágbára. Agbára tó bá ti ní, tó bá ti fi tún nǹkan ṣe, tó fi ń ba nǹkan jẹ́, fuck off. You are not powerful. You are useless. No, kò ṣe ordinary useless. Wo low useless ló wà, ó tún ní sim, oh, sim first class useless. Àwọn first class kan, àwọn useless kan wà, first class wọ́n yìí wà, second class wà, last grade ló wà ní useless. Ṣó ti yé? Tó bá ti lágbára, tó ní nǹkan kan, fi tún nǹkan ṣe ni. Kò sẹ́ni tó wà àdúgbò nígbà tí àdúgbò yìí tí ò tí wà valid, Tí ò tí ì gbajúmọ̀, táwọn èèyàn bá wọlé, wọn ní, "Ah, kí ló tó wá kọ́ ilé ìsàdúgbò?" A value àdúgbò yìí ni. Gbàtà value àdúgbò yìí, àwọn ilé bíi mẹ́fà kan ti wà ládùúgbò yìí sí náà, táwọn náà tó ti ra value sádùúgbò yìí. Try to value wherever you go. Don't disvalue places. Don't disvalue your surrounding. Try to be a value. Mo wà valid gan. Value girl ni mi, lady. Mo ra value kò síbi tí mo dé, value ni mí. Ní tí mo ṣe with value ni. Ṣó ti yé? Ẹlòmíì tó bá dé báyìí, pàtó kọ́kọ́ wọlé, "The place not too bad o, not too bad." Mo ní this place, as I leave this house before, no be so I the house dey. Ẹ torí pé wọ́n fẹ́ kí n tà á. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ rore sí mi, ẹ̀yin tẹ́ robi náà, ẹ mọ̀ dájú pé ẹ̀yin lẹ ní o, but ẹ̀yin náà, thank you, ẹ ṣé gan ni. Ṣó ti yé bẹ́yẹn? Ẹ̀yin tí ó jẹ́ pé àrùn nú yín àtọkàn yín náà ò lè gbé láti má ṣe pé àti láti má kàn jowú mi, kì í ṣe ẹ̀yin náà, ẹ̀yin náà ẹ̀ tún ṣe. Ẹ kú rọ̀jú, ẹ kú rọ̀jú, ẹ kú rọ̀jú. Ṣùgbọ́n ẹ má gbàgbé, inú ló máa ń pẹ̀tù. Bínú mi ṣe ń bí yín yẹn, inú ló máa pa yín last last. Bye for now. Ẹ lólùfẹ́ mi, happy weekend. Ẹ enjoy day yín. Èyí tó kù kọ́sẹ̀ yìí parí, ó kù few minutes, few hours, kò ní dìwà mẹ́rin lọ. Àní eléyìí ò ní jẹ́ òpin fún wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń jà fún mi, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn mi, tẹ́ fẹ́ràn ọmọ mi, ayé wa ò ní bàjẹ́, ọdún wa yóò dùn, ọkàn wa yóò balẹ̀, àrùbá ti ṣe àrò náà gbégbà. Gbogbo tọ́lọ́run bá ti gbélé wa lọ́wọ́ yóò gbà àtúnṣe, kò ní bàjẹ́. Gbogbo ẹrù wúwo tí ayé gbé kalẹ̀ láti fi gbélé wa lórí, Ẹlẹ́dàá yóò gbélé àwọn ọ̀tá lórí, wọn ò di ẹrù wọlé wọn. Kì í ṣe tiwa, kì í ṣe tiyín o. Ẹ ṣé gan ni. Bye for now.
One one design, mo ní five five colour ẹ̀. One one design, I have five five colour for it. So èyí tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́nu TV lẹ tí wò mí, ẹ mú fóònù yín, ẹ fi snap, ẹ send ẹ sí WhatsApp mi. Á lè wà easy fún mi láti tètè mọ èyí tẹ́ fẹ́ níbẹ̀. Màá lè lọ bẹ̀ tààràtààrà pé okay, design lẹ fẹ́, colour wo, àbí kí n fi àwọn colour tó bá wà fún kí n sọ fún yín, kẹ́ select títí yín. New new arrival làwọn ọjà yẹn. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra àwọn gèlè, auto gèlè, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe photo shoot, gbogbo ẹ̀yin tó máa ń wù yín láti wé gèlè ṣùgbọ́n tẹ́ kì í rẹ́ni bá yín wé gèlè, àwọn ọmọ Yorùbá ti ṣayédẹrùn. Àwọn Yorùbá ló ń ṣe, kì í ṣe Yíbò. Àwọn ọmọ Yorùbá, àwọn ló ń ṣe gbogbo àwọn auto gèlè yìí. Àwọn ọmọ Yorùbá ló ń ṣe, kò dẹ̀ wúwo. Ẹ lọ party yín, ẹ dé, ẹ bọ́, ẹ rọra jù sínú wardrobe lẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá ti dọ̀tí, ẹ má jù sínú washing machine. Ẹ mọ̀ pé washing machine máa ń gbọ̀n kan gbogbogbogbogbogbogbò ní. Ẹ rọra mú nǹkan yín, ẹ bomi sínú bowl, ẹ fọṣẹ sí, ẹ ṣe pìṣì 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 báyìí sínú ẹ, gbogbo ìdọ̀tí ara ẹ máa jáde síta. Mo dẹ̀ ń ta cap tẹ lè kọ́kọ́ dé sísàlẹ̀ kẹ́ tó dé àwọn gèlè yìí. Tẹ bá wò mí báyìí sí, ṣẹ́ ti rí mo dé cap sísàlẹ̀? Anytime tí bá lo either wig or fìlà báyìí, ẹ máa rí mi máa dé cap sísàlẹ̀. So ẹ̀yin tẹ bá nídìí wọn, ẹ pè mí, ó wà available. Kò síbi tí mi ò lè bá yín ship ẹ̀ sí. Ẹ lè ra wọn designer auto gèlè yìí and different different colour. Ẹ lè ra 10 ẹ̀kẹ́ kó sílé. Ẹ̀yin tẹ bá like gèlè dáadáa, ẹ kó sílé. Tí a ó ti bá ti kọ aṣọ tẹ bá fẹ́ wọ̀, ẹ wo colour tó match ẹ, ẹ rọra náwó mú nǹkan yín. Bó jẹ́ five ni, ẹ rọra náwó mu. Owó tẹ máa sọ fún ẹni tó máa wá wé gèlè fún yín lẹ́ẹ̀kan, òun lẹ máa fi ṣe kí ni, lẹ máa fi ra auto gèlè. Ẹ dẹ̀ máa lò nǹkan yín lọ bẹ́ẹ̀, ó dẹ̀ last. Mo ní àwọn tó fi damask ṣe, mo ní àwọn tó fi net ṣe. Irú eléyìí sí, net lọ fi ṣe. Àwọn kì í wá tí àwọn net fẹ́lẹ́fẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn náà o, àwọn net tó gbáàsì tó mú yes, ẹni bó ṣe dúró re lórí mi, ó wà available. Kódà tẹ bá lẹ frontal irun, ẹ gbé sí báyìí. Tó bá yẹ pé lẹ frontal ní irú bí cap mi ṣe yọ yìí, frontal yẹn ló máa yọ ń bẹ̀. Ẹ gbé kan yìí sẹ́ lọ party nìyẹn. Ẹ só lẹ́yìn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó tight sí i. So mo ní wọn ní colour colour, mo wá ní wọn ní design. Ṣẹ́rí auto gèlè yìí, tí bá sọ fún yín wípé mo ní 20 design, wàláì mi ò parọ́. Ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yín. Bí mo ṣe wá ní wọn ní designer lóríṣiríṣi, ẹ rí pé lè sìn round one ni, ó tún wá ní onísúnsún eléyìí, ó ní lókè. Mo níbi tó jẹ́ round one tí kò ní onísísún báyìí. Mo tún wá níbi tó yẹ pé ẹ̀gbẹ́ báyìí lọ parí ẹ̀ sí. Mo ní tó tún fi bow tó fi sí. Mo ní wọn lóríṣiríṣi. Ọlọ́run àlàyé gbọ́. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá yẹ pé ẹ tí mo rí tẹ́ fẹ́, ṣùgbọ́n ẹ fẹ́ rà, kì í ṣe pé ẹ kò fẹ́ wò lásán, ẹ pè mí, àá jọ ṣe video call. Màá máa fi àwọn sample, màá máa fi wọ̀nyí. Tó yẹ mo ṣe try láti fi àwọn sample sára ike níta, but ike mẹ́rin náà ni mo rí fi sample sí, which I have more than 50 design, both auto gèlè, both turban, both cap. Mo láwọn cap, ah, àwọn cap tí mo ní yẹn, oh my God. Ẹ̀yin mummy, ẹ̀yin tẹ́ bá wo live show tí mo ṣe, Ẹ̀yin lẹ máa rí nǹkan tí mo sọ. Ṣé wàá rí àwọn tó bá tún àwọn live show yẹn gan, wọ́n tẹ̀ tún rí nǹkan tí mo sọ. Ó ní show kan tí mo lọ padà ṣe nígbà tí mo fẹ́ máa arrange ọjà yẹn, mo kàn wò pé jẹ́ kí n fi yẹn ṣe live lórí TikTok. Mo wá try láti screen record ẹ̀, but screen record yẹn mi tí kò ṣe bí mo ṣe fẹ́, but bí a máa post ẹ̀ bẹ́ẹ̀, gbogbo music tí mo play kò sọ̀rọ̀, ijó tí mo kàn ń jó nìkan, bí mo ṣe ń jó tí mo kàn ń jó tí mo dẹ̀ ń display wọn lóríṣiríṣiríṣiríṣi, òun ló wà ń bẹ̀. But bí a máa post ẹ̀ bẹ́ẹ̀ ṣá, mi get screen record yẹn dáadáa. So mo ní wọn lóríṣiríṣi, mo láwọn ní bead, mo láwọn cap oní stone. Ah, ẹ̀yin mummy mi, oh, èmi gan mọ̀ pé yes, I get them. Ó pọ̀ jù. Ẹ jẹ́ kí n lọ bá àwọn sample kọ̀ọ̀kan wá fún yín kó má dàbí ẹnu. Then àwọn sample tí mo fẹ́ mú wá yìí, bóyá màá fi wọ́n sí tòsí, bóyá màá fi wọ́n sí tòsí. Ẹ kàn jẹ́ kí ọ̀rá mú díẹ̀ wá, díẹ̀ kí kàn ọ̀rá mú wá bẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ kí kàn ọ̀rá fi ìwọ̀nba wọ̀nyí kẹ́ lè mọ̀ wípé èmi tí mo ní, mo ní nǹkan. Ẹ mo ní. Ẹ wo fìlà yìí, mo wá ní ní kọ́lọ́kọ́lọ́. Ẹ tún wá wo eléyìí, mo tún ṣì láwọn mi o. Ẹ wo eléyìí náà, ẹ wo bead yẹn, ẹ wo bead yẹn lórí ẹ. Ẹ wo bó ṣe fine. Tẹ bá gbọ́ pé ó fine, ó gbá ski confam ni mo sọ fún yẹ̀yìn ìyá mi. Ẹ wá bá mi rajà mi. Ẹ wòran, ṣe ti rí báyìí? Ẹ rí bó ṣe fine, ẹ rí bó ṣe mú yes. Mo ní wọn lóríṣiríṣi tó pọ̀. So ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Any country tẹ́ bá wà, bàbá yín send ẹ̀ sí, bàbá yín send ẹ̀. Gbogbo èyí tẹ́ like party àbẹ́ yìí kò tẹ̀ wọ́pọ̀ à, mo dẹ̀ fẹ́ ṣe birthday mi ò jẹ́ kí n kàn wé gèlè. Ẹ wá rẹ̀ tó bàbá yín wé, ẹ wá ra auto gèlè kẹwé kẹdé nǹkan yín sórí. Àdúrà yín ti gbà. Ẹni tẹ́ bá sọ fún ni pé auto gèlè lẹ́wé, ẹni tẹ́ bá sọ fún ni wípé auto gèlè òun ló wà lórí yín ni. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ patronize Lady K, ẹ pè mí. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́sí máa ń bí mi à, Lady K ò ní cap ní ti máa sọ fún yín pé ẹ má worry. Ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin ìyá mi ìdùnnú, cap máa dé. Cap ti wá dé báyìí o. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin mummy mi ká bẹ̀rẹ̀ sí ní kò mí ní parọ́ fún yín. Wọ́n ti bò àwọn tó mọ̀, àwọn tó nídìí ẹ̀ tí mi ò dẹ̀ ní wá yín sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ patronize mi, ẹ ní mọ bojì ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá mi rajà náà, ẹ ní mọ bojì ọmọ. Ẹ̀yin tẹ́ wá fẹ́ mi fún ire, ẹ̀yin náà ò ní mọ bojì ọmọ, èmi náà ò ní mọ bojì ọmọ. Ṣé ti rí wọn? Ó dùn, ó fine, ẹ ó fine, ó fine, ó fine, ó dùn, ó ta lẹ́nu, ó ta ta ta. Òun ni bẹ́ẹ̀ ṣe rárá máa ṣe nǹkan yìí ni. Let's go there ní. So àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àgúnmu man power, àgúnmu man power ti wà available. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dóbò dáadáa lásìkò tútù báyìí, tẹ́ fẹ́ enjoy ara yín, mo máa ń sọ fún yín pé tó bá jẹ́ pé ìyàwó landlord yín ni, ẹ bó sí fún. Ìyàwó tenant yín, ẹ rú sí fún. Dídólóbò, anybody can togi sí. Tó bá jẹ́ ìyàwó ọ̀gá yín ibiṣẹ́, ẹ bó sí fún. Ìyàwó secretary, ẹ bó sí fún. Anybody, ẹ bó sí fún. Anybody, ẹ má bó sí fún wèrè o, ẹ jọ̀ọ́ o, ẹ ní ṣòbòdò o. But ẹni tẹ́ bá ti pé yes, lè wà òkè, ó gbádùn, ó wà alright, ẹ bó sí fún wọn. Tó bá ti níta lóní kẹ́ lọ bó sí fún wọn. Ẹni Lady K ni màá wá bí ẹni ẹlẹ́rìí pígbà tó lọ́ọ́ máa ṣẹ̀dá okó àtòbò, kí ló ní kó máa ṣe? Iṣẹ́ tó ní kó máa ṣe náà ni mo ní kó fi ṣe. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Tẹ́ bá pàdé ọmọge tó rẹwà létí títí, ẹ mú wọlé kẹ́ bó sí fún. Ẹ wá jọ àgúnmọ́ eléyìí ò ṣe wípé mo lò mi ò dóbò o. Ẹ mọ ẹ gbọ́dọ̀ dóbò o. Nígbà tó bá tiẹ̀ tí tó ti di para tí gan ti ń dìde, ẹ ó di dandan ẹ dóbò o. So ẹ jọ, tóbi tán lọ́rùn ajẹ́bíidán tó confirm ni. Ẹ̀yin daddy tẹ́ ti dàgbàlagbà, mo fi ọwọ́ ìsọ̀yà fún yín wípé nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi tẹ́ bá lò ó. Dẹ̀ ṣúọ̀ fún mi pàdúrà lẹ máa fún mi, torí àdúrà yìí ni mo fẹ́, mi ò fẹ́ pè. Àdúrà ni mo fẹ́, mi ò fẹ́ pè. Ó ṣúọ̀ fún mi gan ni, gangan gangan ni. So gbogbo ẹ̀yin daddy tẹ́ wọ́n pẹ́ ti dàgbà, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin grandma, táwọn daddy sọ fún yín pé a máa ti dàgbà, ẹ má dá wọn lóhùn o. Kò dẹ̀ sí tágùnmu yẹn fi ṣèyàn, kò ní side effect. Ẹ̀yin ẹ wá rà kẹ́ fún wọn lò.
Wọ́n á gbàgbé páwọn ti dàgbà, àwọn ti di grandpa. Wọ́n á gbóyún gíjìgìjìgì, á dẹ̀ máa le dáadáa. Kì í ṣe tó máa le jẹ̀wẹ̀lẹ̀ jẹ̀wẹ̀lẹ̀, ó máa le gidi, ó máa ṣiṣẹ́ dáadáa. Tẹ bá gbọ́ ọ̀pá ajé, ó máa wọlé kanlẹ̀ sínú ajé yín ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá try ẹ̀ wò kẹ́ mọ̀ pé rere lolúwa. Bákan náà ti diabetes, ṣẹ́rẹ́ ni tí diabetes yẹn bá ti pẹ́ lára ẹ̀, diabetes jẹ́ àìsàn kan tó lágbára. Two pack lẹ máa lò, two pack lẹ máa lò. Ẹ dẹ̀ gbọ́dọ̀ lò lé déédéé, ẹ lò léra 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 déédéé, ó máa lọ. Ẹ lò léra léra déédéé, ó máa lọ. Ṣẹ́wárẹ̀ yìí tó bá jẹ́ wípé kò tí pẹ́ lára yín, ẹyọ kan lẹ need láti rà. Tẹ́ bá dẹ̀ tí wọ́n rà, ó tún ní nǹkan kan tí máa fún yín sí as code ẹ tẹ́ fi ní gbúrú ẹ̀ mọ̀. Even èèyàn tó bá ṣẹ̀ṣẹ̀ rí symptoms diabetes, let me know. Mi ì fẹ́ fi iṣẹ́ yẹn sílẹ̀ lórí social media. Tí bá fi iṣẹ́ yẹn sílẹ̀ lórí social media, àwọn ẹlòmíì lè misuse ẹ̀, àwọn ẹlòmíì máa misuse ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó bá lo iṣẹ́ yẹn, ẹ máa mọ̀ wúlò iṣẹ́ tí mo jùlẹ̀ fún yín yẹn. Ẹ máa mọ̀ wúlò ẹ̀ pé yes, iṣẹ́ ńlá ni Lady K fún wa ẹ̀. Tẹ́lẹ̀ máa ní testimony pẹ̀lú ọ̀rọ̀ diabetes yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Now, èwo ló tún kù? Àti ti high blood pressure, ìyẹn náà wà bẹ́ẹ̀, kò sí ti gẹ̀dígẹ̀dí mọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K, ó wà available. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra àwọn normal turban, normal one, àwọn tó máa ń ṣẹ̀ wé fún ara èèyàn, tó yàn máa wé fún ara ẹ̀yẹn, àwọn something like this, òun náà wà available. Mo ní wọn, owó pọ́kúpọ́kú dẹ̀ ni mo tà wọ́n, owó ẹ̀ ò ga ni lára. Òun nìyí, ó wà available. Mo ní gbogbo anything tó bá ti jẹ́ nǹkan àmúṣoge, àmúṣẹ̀ṣọ́, ẹ pè Lady K, òun nìyí, ó wà. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ ra wig náà, wig wà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí iṣẹ́, àwọn iṣẹ́ àánú, iṣẹ́ aṣínà, iṣẹ́ ìbùkún, ẹ pè Lady K. Spiritual store wa náà ṣe kiri, ó fọ́ṣọ̀ dáadáa. Tẹ́ bá gbọ́ wípé ó ń jẹ́ bí idán ẹ́, àtìlẹ́yìn Ọlọ́run ni, kì í ṣe títí ènìyàn. Ọlọ́run ló ṣe kí ni, ló ṣiṣẹ́ ẹ̀. Ó ń jẹ́ ń confirm gidi. Arọ́bí àgbélépọ̀tà, ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ ìkórìíra, ọṣẹ aláǹtakùn, ọṣẹ aṣínà ọlà, ọṣẹ ìyọ́nú. Kágbà tọmọdé kọ́ yọ́nú sí yín, kẹ́ rí ojú rere àti àánú Ọlọ́run gbà. If you don't believe in God, please don't try my iṣẹ́. Oníyèméjì, Bible sọ wípé kò lè róhun kankan gbà. That is why I always ask people pé ṣé nígbàgbọ́? Tẹ́ bá ti nígbàgbọ́, ẹ fi tó kù lẹ́fọ̀ Ọlọ́run mi. Ọlọ́run mi ló máa ṣe. Mi ò sí Ọlọ́run igi, mi ò sí Ọlọ́run ọ̀pẹ. Ọlọ́run alààyè, bàbá tó ń gbé nínú ìpẹ̀kún ọ̀run ni mò ń sí. Àwọn èèyàn dẹ̀ ní testimony ayọ̀. I don't come on social media kí wàá máa bragado. No, no, nítorí Bíbélì sọ wípé rẹ́rẹ́ sílẹ̀ kí òun Ọlọ́run kó gbé ẹ ga. So gbẹ̀yìn tẹ́ bá need àwọn spiritual products tẹ́ lè lò, anything tí bá wù kẹ́ máa dojú kọ, ẹ wá nídìí iṣẹ́ tẹ́ lè lò fún, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo wà available fún yín at your own service. Any iṣẹ́ tẹ́ bá need, any iṣẹ́, àwọn iṣẹ́ kan wà kò ṣe máa fẹnu sọ lórí social media, but tẹ́ bá need ẹ̀, ẹ gbá mi láago, ẹ máa get ẹ, ó wà available, ẹ trust me. So bó ṣe jẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin original, ẹ̀yin náà ẹ pè mí, oyin gidi wà. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ èwo ló tún kù? African food. Ha, yéè, gbogbo lòwò lọ́mọ. Ẹ má worry, má ṣe jingle tá a máa máa play so that ẹ máa fi gbọ́ gbogbo nǹkan tí mò ń tà. Gbogbo African food pátápátá ní Lady K ta. Ẹja gbígbẹ ó wà, edé gbígbẹ, edé ńláńlá, edé wẹ́wẹ́ ó wà, ọ̀gbọ̀lọ̀, ọ̀gbọ̀lọ̀ mi dẹ̀ yọ̀, èmi gan ti sè jẹ́ bẹ́ẹ̀. Ah, mo fi gbé wheat sàn, ó mú yes pẹ̀lú ẹja gbígbẹ àti chicken. Ohun tí mo lò nìyẹn pẹ̀lú ẹja gbígbẹ tí mo ń tà yìí. Jésù o, ó ti lọ mú yes jù. Kódà ó sì wà ní freezer gan ní ìyọ̀bẹ̀ ọ̀hún, because má síbẹ̀ tó máa pọ̀ ní a máa díṣẹ́ sí freezer. So èyí tó bá fẹ́ ra ọ̀gbọ̀nọ̀ àti ẹja gbígbẹ àti edé, ó wà. Ẹ̀gúsí lílọ̀, ẹ̀gúsí lílọ̀ ó wà. Gàrí yellow ó wà, rice ọ̀fadà ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ patronize mi, gbogbo lówó ní Lady K.
Gbogbo lòwò. Bí mo ṣe jẹ́ ìyá ọlọ́mọ dọ́sìnì náà ni mo jẹ́ olókòwò dọ́sìnì. Gbogbo lòwò ní kò sí ohun tẹ́ fẹ́ rà tẹ́ máa dọ́dọ̀ Lady K. The only thing tí Lady K ò tí máa tà báyìí, bàtà ni. Ọlọ́run dẹ̀ máa ṣe àátún máa ta bàtà náà. Máa ta bàtà ọkùnrin, máa ta tóbìnrin, gbogbo ẹ̀ ni máa tà. It's a matter of time. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ patronize. Láìsí ẹ̀yin, kò sí ohun tí mo lè ṣe. Láìsí yín, mi lè débi tí mo dé. Ẹ̀yin lẹ bá mi rà, ẹ̀yin lẹ dúró tì mí. Èmi fúnra mi gan jókòó, mo wò ó báyìí pé ẹ́ ìjọ náà rí bí àná tí mo bẹ̀rẹ̀ ní kọ̀rọ̀ yàrá yìí. Ọlọ́run dẹ̀ jẹ́ kógo yẹn já gbangba. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ojú òní tí ìyá àwọn ọmọ yóò ní pàdé lénìí, àwọn ọmọ yóò ní rí ìbínú ayé, wọn ò ní rí ìbínú ọ̀tá, ayé ò ní kọ wọ́n lẹ́sẹ̀, agéni lórí ò ní gé àwọn ọmọ yín lórí. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà, ẹ wá patronize mi. Oyin original wa, àwọn body cream náà wà yà àní gbogbo lòwò. Bí mo ṣe jẹ́ ìyá ọlọ́mọ dọ́sìnì ni mo jẹ́ olókòwò dọ́sìnì náà. Owó ni alẹ́ tàwa mo fi ṣe ṣó yìí o, létà wà òun nìyí o. Tí bá sọ yago tí mo ṣe ṣó yìí fún yín, ó máa shock yín. Òun ní ṣé kí n fago wọ̀nyí kó má dàbí rọ́. Ṣọ́ọ̀bù mo ṣì wá yìí. Tí bá sọ fẹ́yìn yàn pé mo máa ń wà ṣọ́ọ̀bù dágo 12 alẹ́, ṣé ti rí? Ẹ̀yin tẹ́ bá wo live show tí mo ṣe, ṣé ti rí? Friday ni mo ṣe wà, but ó di Sunday kí n tó release program yìí. Lẹ́yìn yẹn, máa fi fídíò yìí, máa tún máa fi edit program lọ edit case. Ẹ̀yin tẹ́ bá padà wo program lórí ẹ̀ níjọ́ Monday àbí Tuesday, tí bá sọ fún yín pé mo máa ń di late hour sí shop, ọkàn mi dẹ̀ balẹ̀. Ilẹ̀kùn ṣọ́ọ̀bù mi wà ṣíṣí lẹ̀ o. Ṣé wọ́n bí mi rẹ kí n dánwò ẹ̀wọ̀n Nàìjíríà? Gbogbo àwọn ọjà mi tó dé, àwọn ọjà Auto Gèlè, mo ṣe arrange wọn tán ni. Mo kàn fi jacket yìí, mo kàn fi cover aṣọ tí mo wọ̀ tí mo fi ṣe live show ni. Ẹ̀yin tẹ́ bá wo live show yẹn. So òun ni, this is to 12, to 12 mo ṣe wà ní shop, to 12 alẹ́. Ṣe ti rí báyìí? October kílẹ̀ wò? October 24. This is to 12 alẹ́. Lady K ṣì wà ní shop. I no dey tire when it comes to business o. Táyé bá gbà mí, mo lè tajà látàárọ̀ ṣúlẹ̀ di àárọ̀ ọjọ́ kejì tí àyè bá gbà mí. I no lazy o when it comes to business. Ojú mi máa rọ̀ báyìí ni, oorun ò ní kùn mí, ebi ò ní pa mí. Tó bá ti jẹ́ business ọjà, ah, mo wà okay. Tẹ́ bá béèrè oúnjẹ gan, máa ní I'm fine, I'm okay ni. So ẹ wá patronize mi, ẹ̀yin ìyá mi, gbìyànjú yóò ní já sásán o. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà o. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ bá mi rà, ó ní ìyàwó tó ti ra gèlè, tó ti ra fìlà, ó ní ìyàwó tó ti rà báyìí tí mo ti pack wọn jọ, mo ti tò sí pálí, mo ti sílẹ̀ ọjà oníkálukú wọn. Mi ò fọjà ọlọ́jà, mi ò fi falẹ̀. So ẹ̀yin mummy mi, ẹ̀yin náà tètè wá ra títí yín kó tó tán. Ẹ tètè wá kó títí yín. Ẹ pè mí kẹ́ra ní mẹ́rin márùn mẹ́fà, ẹ mẹ́rin márùn mẹ́fà, ẹ mẹ́rin márùn mẹ́fà kó tó tán. Mo dẹ̀ láwọn gèlè yẹn tó pọ̀. Tẹ bá fẹ́ rí wọn dáadáa, ẹ lọ wo àwọn program tí mo fi aṣọ yìí ṣe tí ò sí lè bẹ̀. Program bàbá Tinubu náà ni. Ẹ sì rí wọn díẹ̀ wò níbẹ̀, ẹ sì rí díẹ̀ wò níbẹ̀. Mi ì dẹ̀ display ọjà tán níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ó dàbọ̀. So program yìí sì yìí máa jùlẹ̀ ní